Ẹ̀yin àlífà tẹ́dílé àwọn bàbá yín mú, ìtọ́lọ́hun fẹ́ kẹ́ wá ṣe táwọn bàbá yín ṣe ni pé wọ́n ń jíṣẹ́. Iṣẹ́ wo ni? Kò sẹ́lẹ̀yàmẹ̀yà. Ìsìláàmù ló dá gbogbo wa pọ̀.
Liyakuna rasula.
Ibi Ìsìláàmù látijọ́ mọ̀ ẹ̀yà. Ànábì kan lànábì wa, Alukurani kan náà làlùkùránì wa, kíbùlà kan náà ní kíbùlà wa, Allahu akbar kan náà náà là ń wí. Kò sẹ́lẹ̀yàmẹ̀yà níwájú ọlọ́njọ́ tá ń bọ̀ wáyé. Kò sí mọ́lìkàsí lọ́tọ̀, kò sádàbí lọ́tọ̀, kò sí súnmùrà lọ́tọ̀. Kí ló dé tá ń yà lọ́tọ̀ọ̀tọ̀? Ẹ má jẹ́ Jésù ó lò wá. Àṣetánì ní ń bọ̀. Ẹ já mọ̀ pé Alukurani kan náà làlùkùránì gbogbo wa tá ń ka rìsálà, lẹ́tà kan náà ní lẹ́tà gbogbo ayé. Tí a bá lọ jáwọ́ níbi ẹlẹ́yàmẹ̀yà,
Tá a bá já níbi ẹlẹ́yàmẹ̀yà, èmi ní kíní, èmi ní kíní,
nǹkan bàjẹ́, kí la fi jíṣẹ́ fọlọ́hun?
Nǹkan bàjẹ́, kí láà fi jábọ̀ fọlọ́run.
Ìkẹ́ àtọ̀là kó bá gbogbo àwọn àfáà ńláńlá tán ti lọ nílùú Ìlọrin.
Àmín.
Àwọn tí wọ́n ṣẹ́kù tí wọ́n ń jẹ́ àlífà nínú ilé kálukú, lọ́dẹ̀dẹ̀ kálukú, nínú ọ̀ràn kálukú, nínú ṣe kálukú, atọrọ ẹ̀mí gígùn fún wọn. Bàbá Mudirul Markazi, ọlọ́njẹ́mi wọn ogun.
Àmín.
Bàbá Alifatul Adabiya, ọlọ́njẹ́mi wọn ogun.
Àmín.
Bàbá Alifa Lágbàjì, ọlọ́njẹ́mi wọn ogun.
Àmín.
Bàbá Alifa Gbárígìdòmọ, ọlọ́njẹ́mi wọn ogun.
Àmín.
Gbogbo àlífà, gbogbo kùlàfáwù kọ̀ọ̀kan, bàbá àlífà lọ́dọ̀ bàbá fọlọ́run sọ́fà àgbà, ọlọ́njẹ́mi wọn ogun.
Àmín.
Gbogbo àwọn kùlàfáwù kọ̀ọ̀kan, Ọlọ́run abíọ́ àwọn tán rólé ní titọ́ Ọlọ́run, tán jòkó titọ́ Ọlọ́run, tí wọn ò kú lérí mílà táwọn bàbá wọn fi wọ́n sí, tó ṣe pé rí rẹ̀ náà ni wọ́n wà. Mílà wo ni? Òun náà ni ẹ̀sìn àwọn bàbá wọn tí ń ṣẹ̀sìn wo ni tí ń ṣe tọlọ́run.
Wajahidu fillahi haqqa jihadihi.
Wajtabakum wa ma ja'ala alaykum fi ddini min harajin millata abikum Ibrahim.
Millata Ibrahim, millata Ibrahim huwa sammakumul muslimina min qablu.
Wasammakumul muslimina min qablu wa fi hadha.
Wa fi hadha liyakuna rasulu shahidan alaykum wa takunu shuhada ala nnasi.
Aqimu salata wa atu zakata wa'tasimu billahi huwa mawlakum.
Fa ni'mal mawla wa ni'man nasir.
Ẹ̀sìn wo ni àwọn tá a wí yìí ṣe? Àwọn tó ṣe pé àwọn bàbá wa mùsùlùmí ni wọ́n. Ẹ̀sìn náà wà ní látọ̀dọ̀ Ànábì Ibrahim tó ní huwa sammakum muslimina min qablu wa fi hadha. Ẹ̀sìn tó ṣe pé ó dá yín pé pàyàùn pàyàùn pé mùsùlùmí ni yín. Àwọn àlífà táǹkì nìyẹn tí wọ́n jókòó tí wọ́n bá lọ́wọ́ àwọn tó bí wọn.
Wasammakumul muslimina min qablu wa fi hadha.
Wọ́n ti pè yín mùsùlùmí ṣáájú.
Wa fi hadha.
Ẹ̀yọ́ wá dáyé lónìí kẹsì nǹkan míì tójú Ìsìláàmù tán pé àwọn bàbá yín lọ.
Wa fi hadha liyakuna rasulu shahidan alaykum.
Kẹlẹ́mọ́ bá jẹ́ òjíṣẹ́ ẹ̀yin àlífà tẹ́dílé àwọn bàbá yín mú, ìtọ́lọ́hun fẹ́ kẹ́ wá ṣe táwọn bàbá yín ṣe ni pé wọ́n ń jíṣẹ́. Iṣẹ́ wo ni? Kò sẹ́lẹ̀yàmẹ̀yà.
Liyakuna rasulan shahidan minkum.
Ìsìláàmù ló dá gbogbo wa pọ̀.
Liyakuna rasula.
Ibi Ìsìláàmù látijọ́ mọ̀ ẹ̀yà.
Liyakuna rasulu.
Ànábì kan lànábì wa.
Liyakuna rasulu.
Alukurani kan náà làlùkùránì wa.
Liyakuna rasulu.
Kíbùlà kan náà ní kíbùlà wa.
Liyakuna rasulu shahidan alaykum.
Allahu akbar kan náà náà là ń wí. Kò sẹ́lẹ̀yàmẹ̀yà níwájú ọlọ́njọ́ tá ń bọ̀ wáyé. Kò sí mọ́lìkàsí lọ́tọ̀, kò sádàbí lọ́tọ̀, kò sí súnmùrà lọ́tọ̀. Kí ló dé tá ń yà lọ́tọ̀ọ̀tọ̀?
Liyakuna rasulu shahidan alaykum wa takunu shuhada ala nnasi.
Ẹ má jẹ́ Jésù ó lò wá.
Àṣetánì ní ń bọ̀. Ẹ já mọ̀ pé alukurani kan náà làlùkùránì gbogbo wa tá ń ka rìsálà, lẹ́tà kan náà ní lẹ́tà gbogbo ayé. Kíbùlà kan náà ní kíbùlà wa.
Liyakuna rasulu.
Allahu akbar kan náà là ń wí, kò yàtọ̀, tí màlìkàsí ó yàtọ̀, tàdàbí ó yàtọ̀, tí sùmùlà ó yàtọ̀. Ẹ má jẹ́ àṣẹlẹ́yàmẹ̀yà.
Liyakuna rasulu shahidan alaykum wa takunu shuhada ala nnasi.
Kí ló dé tà ń yà lọ́tọ̀ọ̀tọ̀?
Kayfa tufarriqu.
Ọlọ́run sì mú yín, Ọlọ́run mú kálukú gbogbo wa látòkè délẹ̀. Ẹnì kò lè mú Kùránì mi wá, èyí tọ́lọ̀ fi rán ànábì yìí náà ní kálukú ń ké.
Kayfa tufarriqu fil islami bainakum.
Kí ló tó ṣe pọ́dọ̀ ẹ̀yà àfa lẹ́tì máa jẹ́ kíjẹ́ ìsìn máa ṣẹlẹ̀?
Kayfa tufarriqu.
Ẹ ṣàlàyé fúnra yín.
Kayfa tufarriqu.
Kí ló fẹ́ lẹ́yàmẹ̀yà?
Kayfa tufarriqu.
Kí ni díjà lẹ̀ gan?
Kayfa tufarriqu.
Ẹ má jà bínú ara wa.
Kayfa tufarriqu fil islami bainakum.
Bá ti wọ́ látọ̀dẹ̀ yìí tẹ wà lókè, ìsàlẹ̀ ò lè tó mọ́.
Kayfa tufarriqu fil islami bainakum.
Ìbá Kùránì kan ṣoṣo náà lẹ́ni gbogbo wa ń lò.
Kayfa tufarriqu fil islami bainakum.
Ẹ̀yin àgbààgbà fà, ẹ̀yin àgbààgbà fà, ẹ ṣera yín lọ́kan, àlè ìtìhádù kó wà, ìsìlámù ò léèyàn tẹ́lẹ̀.
Kayfa tufarriqu.
Ìsìlámù wa yà léèyàn, àléèyàn nínú ìsìlámù, ẹ má jà tún jẹ́ kí ìsìlámù ó dàrú mọ́.
Ìsìlámù léèyàn tẹ́lẹ̀, ẹ má jẹ́ kí ìsìlámù tó dàrú.
Kayfa tufarriqu fil islami bainakum wa antum ya ibadallahi ikhwanu.
Wa antum ya ibadallahi ikhwana.
Kayfa tufarriqu fil islami bainakum wa antum ya ibadallahi ikhwanu.
Wa antum ya ibadallahi ikhwana.
Ìsìlámù àléèyàn.
Ìsìlámù àléèyàn tẹ́lẹ̀.
Inú ìsìlámù lèèyàn ti wọ́n jù.
Inú ìsìlámù lèèyàn ti wọ́n jù.
Kí ló dé tí ọmọ mùsùlùmí bímọ?
Kí ló dé ọmọ mùsùlùmí bímọ?
Ìyàwó rẹ̀ wà lọ́sípítà, ẹ̀ wá ń wẹ́ni tí ó ràn lọ́wọ́ lọ́wọ́, ó wá lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ mùsùlùmí bíi tiẹ̀, ó wá kọ̀ láti ràn lọ́wọ́.
Kayfa
Ó wá dọ́dọ̀ ẹni tó jẹ́ lẹ́sìn míì, ìyẹn ló wá kó kalẹ̀ tó ràn lọ́wọ́ tó fi ṣiṣẹ́ abẹ. Nígbà tí ó wá pa ẹ̀sìn jọ ń pàdé mọ́sálásí.
A sì ń pàdé mọ́sálásí, à ń pè ọlọ́mọ yẹ́sìn.
Ó wá bímọ náà tán.
Ó wá bímọ náà tán.
Gbà tí ó sọ lóko.
Gbà tí ó sọ lóko.
Ó wá sọ ní Muhammadu Sukwu Emeka.
Ó wá sọ ní Muhammadu Sukwu Emeka.
Kayfa tufarriqu fil islami bainakum.
Ó dàpọ̀ mọ́ra wọn.
Ṣé ìsìlámù wa ń dàgbà náà àbí ìsìlámù ń dínkù?
Ṣé ìsìlámù ń dàgbà náà àbí ń wẹ́yìn?
Ẹ dákun, ẹ má jà sí ìsìlámù ó bàjẹ́ lọ́wọ́ wa.
Ẹ dákun ya àgbààgbà fà, ẹ má jẹ́ ìsìlámù ó bàjẹ́ lọ́wọ́ wa.
Ẹ tó láàrin ara yín.
Ẹ tó láàrin ara yín.
Ẹ ṣọ̀kan.
Ẹ ṣọ̀kan.
Kùránì kan náà lẹ́ ń lò.
Kùránì kan là ń lò.
Kíbùlà yẹn ẹyọ kan náà ni.
Kíbùlà kan là ń kọjú sí.
Ànábì kan náà là Ẹ má jà jó di fashion láyé.
Ànábì kan là ń tẹ̀lé. Ẹ má jà jó di fashion. Kó di pé
Wa antum ya ibadallahi ikhwanu.
Wa antum ya ibadallahi ikhwana.
Kí wá ló jí ó rí bẹ́ẹ̀?
Kí ló jí ó rí bẹ́ẹ̀?
Àṣetáàní tí àǹtírìtì náà ni.
Natullahi alayhi.
Àṣetáàní ní ń jọba nílẹ̀ ayé kálukú. Àṣetáàní yìí la gbà láyè. Àṣetáàní yìí ni akọ́lé fún, la kọ́ gbogbo nǹkan fún. Tá bá wo gbogbo nǹkan yìí, kò sẹ́ni tọ́lọ́wọ́n ọ̀kẹ́ ẹ̀.
Kò sẹ́ni tó lúwa mi ọ̀kẹ́ tábà gbogbo nǹkan yìí.
Kò sẹ́ni tó lúwa ọgbà fún.
Kò sẹ́ni tó lúwa mi ọgbà fún.
Kí wá lóde tá a gbà Ṣètánì láàyè?
Kí ó tá a gbà Ṣètánì láàyè tí mi ráyè ṣiṣẹ́ lára wa.
Òun ni àyà tí ibi abáṣẹ́dé ń jò ní.
وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي.
ولا تلوموني ولوموا أنفسكم.
ما أنا بمصرخكم وما أنتم بمصرخي.
Àṣetánì yìí ní máa ń nàbí mọ́sílì kò ń mi fọ́ọ̀sì yín kẹ́sẹ̀ ń tẹ́ ń ṣe yìí.
وما أنتم بمصرخي.
Ẹ̀yin náà lè fọ́ọ̀sì èmi náà kí n ṣe tí n bá fẹ́ ṣe.
إني كفرتم بما أشركتموني من قبل.
Kọ́dà nǹkan nọ́mbà 1 tẹ́ ń pè mí, mo ti sọ fún yín pé ń fẹ́ jẹ́ nọ́mbà 1 mọ́, kẹ́ ẹ máa pè sórí ìwọ náà lọ́ọ́ di kinní kan mú. Tọ́ba láwọn èèyàn tí wọ́n ń tọ̀ ọ́ tán sọ pé nọ́mbà 1 irọ́ ni o. Kò sí nọ́mbà 1 kankan níbi kankan. Allahu huwa al-awwalu wal-akhiru. Ọlọ́run nìkan ni nọ́mbà 1.
Ọlọ́run nìkan nọ́mbà 1.
Gbogbo ẹni tí ayé bá wá ń tàn.
Bẹ́ńtáyé bá wá ń tàn.
Yálà wọ́n ń kí ọ ní nǹkan kan ni.
Yálà wọ́n ń kí ọ ní nǹkan kan.
Wọ́n sọ pé ọ jẹ́ nǹkan kan Ó ríra rẹ pé ó di nǹkan kan ni.
Wọ́n ní wọ́n ní gbà wọ́n làwọ́. Ó ní ọ̀rẹ́ pé wọ́n ló di kankan.
Wọ́n wá ń kí ọ ní nọ́mbà 1.
Wọ́n wá ń pè ọ ní nọ́mbà 1.
Wọ́n náà wá ń sọ pé nàmọ́ àwa ni.
Wọ́n náà wá ní àwa ni, wọ́n gan pa àwa ni, àwa ni.
Ẹgbọ́n tá Sàtánì wí, ó ní tẹ́ ń pè mí òun kí ni káyà náà tún wí.
ما أنا بمصرخكم وما أنتم بمصرخي. إني كفرتم بما أشركتموني من قبل.
Àṣetánì tó burú jù nù.
Sàtánì tó burú jù nù.
Ó sọ fún àwọn tí ń tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé nọ́mbà 1 tẹ́ ń pè mí òun ìfẹ́ bẹ́ẹ̀.
Ọba tí wọ́n ń tẹ̀lé nọ́mbà 1 tẹ́ ń pè mí ní ìfẹ́ bẹ́ẹ̀ máa.
Ntọ́ wá ba ọ̀pọ̀lọpọ̀ society jẹ́ láyé lónìí nù.
Ntọ́ wá ba ọ̀pọ̀lọpọ̀ society jẹ́ láyé lónìí nù.
Tábàdà ẹ̀yin là kọ́kọ́ o.
Ẹ̀yin là kọ́kọ́.
Àwọn alábòsí mi ní o tún sọ pé ẹ̀yin là kọ́kọ́ o.
Àwọn alábòsí mi náà tún ọ̀fẹ́ wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn náà tún parọ́ fún ẹ̀yin là kọ́kọ́.
Kálukú wa ń gbégbé kúgbe sẹ́mi.
Kálukú wa ń gbégbé kúgbe sẹ́mi.
Kálukú ń dìdìkudì sọ́kàn.
Kálukú ń dìdìkudì sọ́kàn.
Nǹkan bàjẹ́.
Nǹkan wa ń bàjẹ́.
Nǹkan pọ́n à ń sọ pé ń da.
Nǹkan wa ń pọ́n à sọ pé ń da.
Tí a bá lọ jáwọ́ níbi ẹlẹ́yàmẹ̀yà.
Tá a bá jáwọ́ níbi ẹlẹ́yàmẹ̀yà, èmi ní kíní, èmi ní kíní.
Nǹkan bàjẹ́ kí la fi jíṣẹ́ fọ́lọ́hun.
Nǹkan bàjẹ́ kí la fi jábọ̀ fọ́lọ́hun.
Gbogbo ntẹ bá rí tí bá ń dàrú káàkiri ayé, àṣetánì ni ẹ ṣọ́ra fún.
Inni kafartum bima ashraktumuni min qablu.
Ó lè má pè mí ní nọ́mbà 1 mọ́.
Inna zalimina lahum
azabun alim.
Àṣetánì ẹ̀ mọ̀ pé àwọn alábòsí ìyẹn ẹlẹ́tẹ̀ èrò ń bẹ fún wa ni. Kí ni ń ṣe wá tá à ń gbèsù láàyè?
Kí ni ń ṣe wá tá à ń gbèsù láàyè?
Gbogbo bí àṣetánì bá ti lọ́wọ́ sí nǹkan wò ní tòtálìkì àmọ́ Ọlọ́run ó fi dé.
Gbogbo bí Sàtánì bá ti lọ́wọ́ sí nǹkan wò ní tòtálìkì àmì èdè.
Wa udkhila alladhina amanu wa amilu salihati
jannati tajri min tahtiha al-anharu khalidina fiha bi'izni rabbihim.
Tahiyyatun fiha salamun.
Káwákù òun bẹ́ẹ̀. Àyà wo ni ó tú àyà ta kàyí? Ọláyà tí Ọlọ́run sọ nínú Al-Qur'ani pé wà imma yanzaghannaka minash shaitani.
Nasigun fastaiz billahi minash shaitani rajim.
Kò ní yé máa wá bẹ́ẹ̀, kò ní yé máa ṣẹlẹ̀, kò ní yé máa fẹ́ dàrú, kò ní yé máa fẹ́ bàjẹ́. Àwọn èèyàn tí a bá ń bẹ lókè, a bá ń jẹ́ aṣáájú ìjọ kan, ròyìnròyìn Èṣù ni ká má gbà láàyè. Òun lọ́lọ́run fi sọ fún wa pé wàá ìmọ̀ àyànṣá gánà kàmínà ṣaitọ́ nínà ṣẹ́gun fasta'idh billahi minash shaitani rajim.
Wa imma yanzaghannaka minash shaitani nazghun fasta'idh billahi minash
shaitani rajim.
Ọlọ́run ní ntẹ́ ẹ̀ bá fẹ́ jí ó bàjẹ́, nǹkan tẹ́ ẹ̀ bá fẹ́ jí ó dàrú, nǹkan tẹ́ ẹ̀ bá fẹ́ jí ó tú, gbogbo ìgbà tí a Ṣètánì ẹni ẹ̀kọ́ ẹni ègbé tí bá ti ń rìn sọ́dọ̀ yín, Ọlọ́run ní kí ni nǹkan tẹ́ ẹ ṣe torí pa Ṣètánì gbogbo tọ́lọ́run bá dá ìmọ̀ fẹ́ tètè lọ kó síbẹ̀ ni.
Fastaiz billahi.
Ọlọ́run ní tó bá ti wá dé, bọ́yẹ̀rò kan ló ń rò pé mo fẹ́ kí ti lágbájá ó bàjẹ́.
Fastaiz billahi.
Mo fẹ́ kí lágbájá máa padà sẹ́yìn.
Fastaiz billahi.
Mo fẹ́ kí lágbájá ó kú.
Fastaiz billahi.
Mo fẹ́ kẹ́ni báyìí ó sáré.
Fastaiz billahi.
Ìfẹ́ káwọn báyìí ó gbérí mọ́.
Fastaiz billahi.
Mo fẹ́ káàrin ọkọ àtìyàwó yìí ó dàrú.
Fastaiz billahi.
Ìfẹ́ kí ọmọ àti bàbá yìí ó fẹ́ràn ara wọn mọ́. Ìfẹ́ kọ́mọ àtìyá yìí ó fẹ́ràn ara wọn mọ́.
Fastaiz billahi.
Ọlọ́run ní àṣetánì ló kó sí ọ lẹ́mìí tó fi rorò kúrò yẹn. Àṣetánì ló kó sí ọ lẹ́mìí tó fi rokọ́ bàjẹ́. Àṣetánì ló kó sí ọ lẹ́mìí tó fi ń rokọ́ dàrú. Ọlọ́run ní tó o bá fẹ́ jẹ́ kó o jẹ́ni tí ó láǹdì sínú iná tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyámọ̀, fasta'in billahi. Ọlọ́run ní wá Ọlọ́run ọba rẹ lólùsọ.
Mina shaitani rajim.
Kó sọ pé a'udhu billahi minash shaitani rajim.
Bí Sátánì bá ti dé, tọ́yẹ máa gbégbé gbígbé sí ọlẹ́mìí tí ọ̀dà wá pé Ọlọ́run gbé mi kú mẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àyà yẹn tí a kà tán tá a tú tán nísìn, àyà náà wá fi gbẹ̀gbà wọ́ọ̀rọ̀ kan.
Yuka annahu kana muta'allimu yatawaddadu ila alimi fi Khurasan.
Fi Khurasan.
Yuka annahu kana muta'allimu yatawaddadu ila alimi fi Khurasan.
Wọ́n gbẹ̀gbà wá parákùnrin kan akẹ́kọ̀ọ́ ni ń lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àfáà kan nílùú tán pè ní Khurasan.
Àtàfíìsà mi fi 4000 kìmọ̀tán.
Tó fi wá gba ẹ̀kọ́ tó tó 4,000 lọ́dọ̀ àfáà náà.
Falamma wada'u liwujuhi ila watanihi.
Ìgbà tọ́jọ́ wá lọ, ọjọ́ lọ, àsìkò tó láìmọye ọdún tí akẹ́kọ̀ọ́ yìí lò lọ́dọ̀ àfáà rẹ̀, àsìkò wá tó tí ń padà sínú ìlú tó ti wá.
Qala lahu u'allimuka shay'an afdalu mimma indaka minal hikami.
Sẹ́ni gbogbo tí ẹ̀dá bá ní láyé, ẹ̀kọ́ tí mo fẹ́ já mú bẹ̀ ni pé tí ó bá ti ní ẹ̀kọ́, tó bá ní gbogbo nǹkan tó ga láti ilẹ̀ dé sánmọ̀, yó padà parẹ́ ńjọ́ kan ni. Àfáà yìí wá pé ọmọ akẹ́kọ̀ọ́ tó kọ́ ní nǹkan bíi 400 ọgbọ́n tọkọ lọ́dọ̀ ẹ̀, ó wá pè pé
U'allimuka shay'an.
Ó ní jẹ́ nǹkan ní nǹkan kan.
Afdalu min jami'i ma indaka minal hikami.
Ó lélẹ́yìí tí mo kọ́ yìí, ó lọ́lá ju gbogbo nǹkan tó ti kọ́ tó lé ní 4,000 lọ́dọ̀ mi lọ. Ìwọ náà máa dẹ́tí gbọ́. Má torí pé ó kéwu ọmọ.
Má torí pé ó kéwu ọmọ.
Kò ní gbogbo nǹkan ló ti ní.
Kò ní gbogbo nǹkan ló ti ní.
Má torí pé ó kàwé ó di pòfẹ́sọ̀.
Má torí pé ó kàwé ó di pòfẹ́sọ̀.
Kìí ṣe gbogbo nǹkan ló ní o.
Gbogbo nǹkan kọ́ ló ní o.
Èyí wá lọ ba ọ̀pọ̀lọpọ̀ oníkéwú jẹ́ lónìí.
Èyí ń lọ bọ ọ̀pọ̀lọpọ̀ oníkéwú jẹ́ lónìí.
Ṣé lárúbáwá tó lè sọ?
Ṣé lárúbáwá tó lè sọ?
Lárúbáwá tó ń sọ tí Sètáni sì tún lò.
Lárúbáwá tó ń sọ tí Sètáni ń lò ọ́.
Àfa yẹn ó wá pe ọmọ kéwú rẹ̀ tó kọ́ ní nǹkan bíi 4,000 ọgbọ́n pé jẹ́ nǹkan lẹ́kọ̀ọ́ kan, ìgbà tásìkò tó tọ̀ ń padà sílé, ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ yìí afdọ̀lù ó lọ́lá ju gbogbo èyí tó kọ́ ṣáájú tẹ́lẹ̀ lọ.
Alifi biladikum ibilisu.
Ẹgbọ́n tí àfa náà béèrè lọ́wọ́ ọmọ kéwú ẹ̀, Ó ní ṣé ìlú tó ti wá, ṣé àṣetáni bẹ́ẹ̀?
Qala na'am.
Ọmọ kéwù ní bẹ́ẹ̀ ni.
Qala hal yuwaswisu lakum.
Kọ́lá hal yuwaswisu lakum. Ó ní ǹjẹ́ àṣetáni yìí máa ń ṣe yíròyìnròyìn nínú ọkàn?
Qala lahu na'am.
Ọmọ kéwù ní bẹ́ẹ̀ ni.
Qala lahu iza waswasa lakum aduwwullahi madha taf'aluna.
Àfáà yìí wá béèrè lọ́wọ́ ẹ̀, ó ní gbogbo ìgbà tí àṣetáni bá ṣe ròyìnròyìn lọ́kàn yín, máa sá tẹ̀fọ́ àlùnà, kí lẹ̀ máa ń ṣe sí i?
Qala narudduhu.
Ó ní àwọn dá padà ni.
Qala iza raja'a qala narudduhu.
Ó ní ìgbà tẹ́ bá dá padà ńkọ́?
Iza raja'a qala narudduhu. Qala iza raja'a ido qala narudduhu.
Ó nígbà tó bá tún padà sọ́dọ̀ yín nígbà míì ńkọ́? Kọ́lá nàrúdù, ọmọ kéwì ni á dá padà ni.
Qala lahu la taqdiruna ala raddihi.
Làfáà yìí bá dá lóhùn pé ó lágbára láti dá èṣù padà ńgbà tẹ́ṣù bá padà wá bá ẹ̀.
Innahu yarakum.
Ó nítorí pé èṣù ń rí yín bá ti jókòó yìí, àṣetánì rí wa, èṣù ọmọ sọ fẹ́ lómi pé òsì dédé kò ń bíbá ìlọ́gbà tẹ́bí tẹ́nísì ń bẹ̀.
Bá ṣe jòkólẹ̀ yìí, èṣù rí wa, yọ máa sọ fẹ́ lómi pé dìde kó mi tẹ̀ sí ìmọ̀ lọ́gbà tẹ́bí tẹ́nísì àbíkọ̀ máa ta náírà bẹ́ẹ̀tì.
Innahu yarakum wa qabiluhu min haythu la tarawnahum.
Ó láṣetánì rí ọ, torí pé àṣetánì ò ti bímọ púpọ̀, ń rí ọ, òun àtàwọn fámìlì rẹ̀ ń rí ọ.
Min haythu la tarawnahum.
Bẹ́sù ṣe rí wa yà wò rí.
Walakin iza waswasa laka aduwwullahi.
Àfáà yẹn bá tún sọ fún pé ìgbà tí àṣetánì tí máa ń ṣèyàn ní máa ń ṣèyàn ní ròyìnròyìn, tó bá ṣe ròyìnròyìn sí yín kọ́.
Fakun kadọ̀ifi iza sallata alayhi kalibu rabbul mansili yastajiru bi rabbil mansili yastajiru bi rabbil mansili.
Fákùnkà dọ́ìfì. Ó ní gbogbo ìgbà tó bá rí tásìtáàní bá ti dé, dà gẹ́gẹ́ bí àlejò.
Idha sallata alayhi kalibu rabbul mansili.
Tó bá débì kan, tó délé kan, tájá wa ń bẹ́ ń bẹ́, tájá náà jẹ́ ajá dìgbòlugi, tó bá wá gbó ọ.
Yastajiru bi rabbil mansili.
Kò sẹ́ni tó dìmọ́ tó ju ẹni tó nílé lọ, torí pé ní ajá ò ní gé ẹni tó nílé jẹ lódiwọ̀n ìgbà tó bá ti dìmọ́.
Ajá ò ní gẹ́ni tó nílé jẹ lóyìn ìgbà tó bá ti lọ sáàdì.
La yubashiru likaliba binafsihi.
Torí pé ajá tó ń wó òun nì kò lè dá nǹkan kan ṣe, àmọ́ tó bá ti rí signal olówó ẹ̀ lẹ́ẹ̀kan náà, tó bá ní stop, yóò sì stop.
Ajá tẹ̀ ń wò tí máa ń gbó lọ, àwọn fẹ́ gbìyànjú jẹ, tó lóore bá ti ní dúró yóò dúró náà ni, ọba sì ní kó géèyàn jẹ yóò gé jẹ náà ni.
Idha waswasa laka iblisu iltaji ila rabbi yakfika sharrahu yakfika sharrahu.
Àfáà yìí wá sọ fọmọ kéwẹ̀ pé gbogbo ìgbà tásìtáni bá ti dé, má ṣe nǹkan kan, padà sọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run nìkan ló lè tú ọ níbi aburú rẹ̀.
Qul a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Tó bá fẹ́ mọ ọ̀rọ̀ tí mo wí nínú Riyadu Tafsiri Sheikh Ibrahim lọ̀rọ̀ náà wà, ọ̀rọ̀ tí mo kà tán yìí Sheikh Ibrahim lọ́sọ. Ẹ wá sọ pé èṣù tẹ́ ń wóhun ni àṣetáàní ìmọ̀ ń lọ́ra máwọn nǹkan kan.
Min sharri yata'allaqu bidinil mar'i min kufrin.
Farabalẹ̀.
Jazakumullah.
Min sharri yata'allaqul marihi. Ó lásìtáàní àwọn abonímọ̀ ńlọ́mọ́nù gbèsè ayé ọmọ ènìyàn.
Bidinil mar'i.
Ntàṣetáàní ọkọ̀ọ̀kọ́ sáré lára rẹ ni pé ibi ẹ̀sìn rẹ ní ọkọ̀ wọ̀ ní ọkọ̀ bọ̀ tójú bọ̀.
Min kufuri.
Kí ni ó jẹ́ ó ṣe? Àṣetánì ọmọ ilé ọ yóò fẹ́ jẹ́ kó mọ̀ pé ẹ̀sìn tó ń sìn yẹn min kufuri ń ṣàìmóore sọ́lọ́wọ́n ọba tó dá ẹ̀.
Wabtida'i.
Àṣetánì ọ̀fẹ́ máa sọ fún ọ pé irun tó lè ṣe tó fi ráyé gbé wápútì dáàyè, kí ló dé tó yẹ kí gbogbo irun irun ni wọ́n máa ń kí, ìwọ náà wà nǹkan kan dálẹ̀ táwọn èèyàn mọ̀ pàmùtẹ́tì rẹ̀.
Wafisiki washiriki wafisiki washiriki.
Nínú tásẹ̀táàdì tó máa ń sáré lára ọmọ ènìyàn, òun ni físíkù. Kí ní jẹ́ bẹ́ẹ̀? Pòkì. Àṣetáni ọ̀fẹ́ jẹ́ kó di pòkì. Ẹlòmíín bẹ́ẹ̀ yín gbààwẹ̀ yín fi ebi panú ni.
Ẹlòmíì bẹ́ẹ̀ ń gbàwẹ̀ ń fi ebi panú ni.
Wọ́n sọ yẹ pé pòkì ni ọ́ ò kírun.
Wọ́n tọ́ ẹ pé ó kírun.
Wafisiki.
Ọwọ́ wà nulẹ̀, ọwọ́ ń tẹ fóònù rẹ̀, ó fi já síbi blue film.
Ọwọ́ ànulẹ̀ ọ̀n tẹ fóònù yọjá síbi blue film.
Wafisiki.
Ọwọ́ nulẹ̀, ọwọ́ ń wo àwọn orin oríṣiríṣi téèyàn lè máa wò tára rẹ̀ ó sì máa move.
Ọwọ́ ànulẹ̀ ọ̀n gbá àwọn orin tí ò da lórí fóònù tó ẹ pé àròfin máa mú fọmọ dà sára.
Wafisiki.
Àṣetáni máa sáré kéèyàn ò di pòkì ni.
Sètáni máa sáré kí ó di pòkì.
Washiriki.
Ẹ lọ wo gbogbo ẹlòmíín náà tó lóun kírun tó lóun gbàwẹ̀, ẹbọ tó ń ṣe gan ó ju sìláàmù tó ń ṣe lọ.
Ẹwẹ́ ẹlòmíì náà tí ń kírun tí ń gbàwẹ̀, ẹbọ tí ń ṣe gan ó ju tu kó kírun lọ.
Min sharri yata'allaqu bibadanil mar'i.
Ó ní ẹlẹ́ẹ̀kejì tásẹ̀táni máa ń sáré, àṣetáni máa ń fẹ́ kóun wọnú ara ọmọ èèyàn.
Min maradi.
Káwọ lónìí sáwọn èèyàn ti da láàárẹ̀ sáyé ni.
Ẹ̀yà wo lónìí?
Kì í ṣe gbogbo ẹni tá a rí lọ́sibítà nìkan lọ́jà láàárẹ̀. Ẹlòmíín bẹ́ àìsàn tí ń ṣe é kèé ṣe èyí tí ó lóògùn.
Min maradi.
Àìsàn wo ni? Jẹ́jẹ́ ó sì wọ àsìkò rẹ tó yẹ kó o lò kó o fi wá nǹkan kan ṣe, ó sì wo fíìmù 7 hours.
Jẹ́jẹ́ o sì lo àkókò rẹ̀ tó yẹ kó wíwà kan ṣe fúnra rẹ̀, o sì wo fíìmù 7 hours. Wákàtí 7 fi wo fíìmù.
Ó wá mú àsìkò tó ṣe pé ẹlòmíì ní kó bára rẹ̀, ṣètáàlì lọ́sọ̀ ẹlòmíì dẹni tó di àgbàná sínú ara rẹ̀ lọ́nà wo? Ó wá fẹ́ sùn lálẹ́, ó wá gbá fóònù mú, ó wá ń wo fóònù rẹ̀, ó wo fíìmù àkọ́kọ́.
Min maradi.
Ó wo àwọn píráǹkì tí ó kàn ọ́.
Min maradi.
Ó wo àwọn ọ̀rọ̀ lédèrèdè tí ó kàn ọ́ lórí fóònù.
Min maradi.
Ó wá wò fá títí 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 aago 5 fi kù ṣẹ́jú 15.
Min maradi.
Ó wá dìgbà tó di tán pèrún àkọ́kọ́, ó wá yán o, oorun wá bẹ̀rẹ̀ sí kùn ọ́, ọ wá kí ọ wá jí títí tán fi kírun àsùbá tán.
Èyí náfìlà òríyàn Aago 5 fi lù wọ́n fi wá kírun àsùbá tó rí kí.
Min maradi.
Ìgbà tó padà wá jí sí erí wá ń fọ́.
Min maradi.
Nínú owó tó yẹ kó fi jẹun jẹ́jẹ́, ó tún wá lọ mú, ó tún lọ fi rògùn orí fífọ́ náà lọ wá fọ́ títí. Nature rẹ̀ ni o sì mà.
Allah.
Nature rẹ̀ ló sit. Ẹlòmíín bẹ nature rẹ̀ kò gbọ́dọ̀ mọ́ sùn látago 9 lálẹ́ títí tó fi wago 3 òru. Tó bá sùn bẹ́ẹ̀, kóra táyẹ̀sán bá ń bẹ lára rẹ̀ tẹ́lẹ̀, yóò sì kúrò lára rẹ̀.
Ẹlòmíì ọmọ bọ́lọ̀ ṣe dáhùn pẹ̀lú ara wọn ni bọ́ bá mọ̀ ní kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì aago 9 ló yẹ kó sùn, aago 11, aago 10.
Sáyẹ́nsì ara láàmà.
Sáyẹ́nsì ara láàmà.
Min maradi.
Tá a fi ń ṣera wa, tá a fi ń lọ náwó síbi tí ó yẹ ká náwó sí. Ẹlòmíì orí ọmọ fọ kọ́ra yóò tún ní wọ́n ń sàsóhun ní ìwọ gán lọ sàṣírà rẹ̀, ìwọ tó sùn látàlẹ́ títí dàárọ̀.
Ẹlòmíì orí ọmọ fọ yóò ní wọ́n tún dé, wọ́n ti ní rì, a ti sọ̀rọ̀ láàárọ̀, ó ti ní rì ló bá dalẹ̀.
Àlàálíkù àwọn study nature tọ́lọ̀ ń fún ọ ni.
Ó mọ wọn bọ́ọ̀lù ṣe sára rẹ ni, ìwọ ló yẹ kó study ara rẹ.
Kọ́dà wọ́n ní sáyẹ́nsì, wọ́n ní kí ni ìtumọ̀ sáyẹ́nsì tẹ́ gbé kalẹ̀ yìí? Wọ́n ní science is systematic study of nature.
Allah.
O study nature rẹ ni.
O study bọ́lọ̀ ṣe dá ẹsẹ̀ mi ara rẹ ni.
Bàbá sì wọ Ọlọ́run, gbogbo nǹkan lọ́lọ́run dá sí.
Bàbá wọ Olúwa, gbogbo nǹkan ló dá sí.
Ọlọ́run ní òru.
Òru tẹ́ rí ni.
Waja'alna layla
libasa.
Waja'alna layla libasa.
وجعلنا النهار معاشا.
وبنينا فوقكم سبعا شدادا.
لنخرج به حبا ونباتا
Láti gbé kí lọ́lọ́run Ọlọ́run níwájà ná náà mọ́kùn ṣùbátà.
وجعلنا نومكم سباتا.
وجعلنا الليل لباسا.
وجعلنا النهار معاشا.
وبنينا فوقكم سبعا شدادا.
وجعلنا سراجا وهاجا.
وأنزلنا من المعصرات ماء ثجاجا.
لنخرج بها
Ọ̀dà ẹ̀jẹ̀ ń darí lóhùn níbẹ̀. Ẹni pé ńgbà tí wọ́n béèrè pé kí lọ́lọ́run torí ẹ̀ dáyé, Ọlọ́run ni adáyé torí nǹkan mẹ́ta. Ọ̀rọ̀ bòmí nìyẹn, àmẹ́yọ̀ kan tí mo fẹ́ ló ń bẹ̀.
رزقكم الله.
Òun ni pé Ọlọ́run ní alam naj'al lakumul arda.
مهادا.
Ọlọ́run ṣàlàyé ilẹ̀ bó ló ti dálẹ̀, torí páwọ̀ mi èèyàn láti bo ló ti dá wa, àbàbá ńlá wa bo ló ti dá ilẹ̀ ẹlẹ̀ ni látara rọ̀fọ̀.
والجبال أوتادا.
Ọlọ́run ní bóun ti ṣe sánmọ̀ ẹnìkan ọ̀mẹ́ mi, Ọlọ́run nìkan ni mo mọ bí mo ṣe tẹ́ sánmọ̀.
وخلقناكم أزواجا.
Ọlọ́run lẹ́yìn èèyàn méjì náà ni mo dá yín, kàlákìnà kọ́mọ́ àṣìwájà, mo dá yín ní takọ́tabo.
وجعلنا نومكم سباتا.
Ọlọ́run ní oorun yẹn tí mo ní kẹ́ sùn náà mo kún ṣùbàtà, mo dá oorun fún yín kẹ́ lè máa bá fi kẹ́ máa fi fírẹ́ṣì ara yín ni.
وجعلنا الليل لباسا.
Ibi àti lọ náà nìyẹn, èyí tí mo fẹ́ lò ń bẹ́ nìyẹn.
وجعلنا نومكم سباتا.
Ọlọ́run tó ní ká sùn,
Ọlọ́dún ní ká sùn.
má sí ti nature.
Má yin ara rẹ jẹ.
Tó bá ti sí ti nature rẹ lẹ́ẹ̀kan náà làgbákò ọmọ oríṣiríṣi àgbákò ní ọmọ dìde lára.
Bọ́ọ̀ bá ti yin ara rẹ jẹ lásìkò tó yẹ kó lò ó sí, ó rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wàhálà ọmọdé bára náà.
من شر يتعلق ببدن المرء.
Ẹni tó wo fíìmù látàlẹ́ títí di àárọ̀ tí ò wá sùn, tó wá jí bára ṣe ń ro bẹ́ẹ̀ lórí ń fọ́. Ó ṣe wá tó nùlù ta wàyí tọ́já sí pé ṣọ́ọ̀kì lásán lára. Ògùn orí fífọ́ lẹ́lòmí ọ̀rà ni ó di àgbákò sí i lára. Ògùn ara ríro lẹ́lòmí ọ̀rà ni ó di fáírọ́ọ̀sì sí i lára. Ògùn bà lẹ́lòmí lò tó ṣe pé dédé tí ń ṣe wọ́n kàn nídìí kó sinmi ni, yóò sì lò ó, yóò sì di àgbákò sí i lára. Ọlọ́wà níbo làṣetánì tí ń wọlé, ìwọ tó ń sí ti nature rẹ ni. Ìwọ tó ṣe pé alcohol bọ̀ lára mu, ọ̀dẹ lọ́ọ́ lò, ó ń mutí.
ببدن المرء.
Ẹlòmíín bẹ igbó tẹ̀rí tí wọ́n mú un nìkan bá láàmú,
Igbó bẹ́ẹ̀ lómi láàmú.
yọ̀dẹ̀ mọ̀ mú, àṣetánì ló tì í síbẹ̀.
Yóò dẹ̀ máa mú. Sìtánì ló ti síbẹ̀.
من مرض
Àṣetánì yẹn wá tì í débi pé láì mọ nature ara rẹ̀, ó sì ti nature ló fi wá di àárẹ̀ sí lára.
Láyé máa bá lọ ṣe dáhùn, ó mú gbó, ó di wèrè.
أو ضعف أو ضعف
Àbí kéèyàn máa kọ́lẹ̀ níbi tí ó tiẹ̀ kéèyàn kọ́lẹ̀. Ẹlòmíín bẹ yọ máa rojọ́ fata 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 fata.
Kò ní dákẹ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, yọ máa kò ní dákẹ́.
Ẹ jẹ́ kí wọ́n ní Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, hayya ala salati, hayya ala falahi, qad qamati salatu, qad qamati salat, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Ìwà lóde mo fẹ́ lọ yàgbẹ́.
Àsìkò òun ní ọ̀rẹ́ pé mo fẹ́ yàgbẹ́, mo fẹ́ tọ̀, àbí mo fẹ́ rẹ́sì díẹ̀.
من مرض أو ضعف، من مرض أو ضعف.
Tó bá ti rí i pé ara rẹ̀ kọ́lẹ̀ lásìkò tó fẹ́ kírun, máa rò pé nǹkan kan ló ṣe ọ́ o, èṣù nílùú ọ̀hún.
Ọba ti bá rẹ ti ń kọ́lẹ̀.
أو كسل.
Àwòkázálí àbọ̀rọ̀jù, òròjú wá sí ọ́, o lè jókòó kó rojọ́ wákàtí 10,
أو كسل.
àbí kó rojọ́ fún 20 hours, àbí kó ọmọ jó kẹ́ ẹ máa jiyàn kankan, kẹ́ ẹ máa jiyàn bẹ́ẹ̀ ṣe ń ṣe fàǹfà eléyìí lẹ́ẹ̀ máa ṣe fàǹfà eléyìí, ẹ lè sọ́bẹ̀ fún 24 hours tí ò ní rẹ̀ ọ́.
أو كسل. أو كسل أو جبني أو كسل أو جبني.
Àlìkázálù òun ló sọ àwọn èèyàn dolòṣì láyé.
Òròjú lọ́sọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló lò sí láyé.
Ẹ jẹ́ fún yín lẹ́kọ̀ọ́ kan.
Ẹ̀yà akẹ́kọ̀ọ́ kan ń bẹ̀ ni.
Dákun gbọ́ mi.
Dákun gbọ́ ọ̀rọ̀ ọ̀fẹ́ sọ yìí.
Gbogbo ẹni tí bá máa ń sùn ní táìmù tán bá ń kí àsùbá lọ́wọ́, àṣírí rẹ̀ ò ní bò tí ó fi kú.
Gbogbo ẹni tí wọ́n máa ń sùn lásìkò tó bá ń kí àsùbá lọ́wọ́, àṣírí rẹ̀ ẹ̀rí kò ní tù, kò ní bò.
الله.
Gbogbo ẹni tí wọ́n máa ń sùn lásìkò tó bá ń kí àsùbá, àṣírí ò ní bò.
Làbọ̀ àfiwá ní mintafin àwòkásálẹ̀ àwòjùbùní mintafin àwòkásálẹ̀.
أو جبني أو كسلني أو جبني.
Àlìkásálù tó mú yìí dání.
Tó mú yìí dání.
Gbogbo ẹni tó bá já sí pé tán bá ti kí àsùbá tán gbára tán sálámà àsùbá tán báyìí tó bá lọ sùn, àlákàlà ní ọmọlá.
Pẹ̀lú ẹ̀kọ́ máa kásùbà tó gbàrà báyìí tó ẹ̀kọ́ máa ṣàdúrà ọwọ́ lọ sùn gbàrà bẹ́ẹ̀, àlákàlà lọ́mọ alá.
الله.
Àlìkásálù ló dá òsì, ló di òsì sáyé, ló di ajá òsì tí ń tẹ̀lé àwọn èèyàn káàkiri.
Òròjú ló di ajá òsì tí ń tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ èèyàn káàkiri.
Kò pọ́sibù kásìrì rí ọmọ bò tó bá kírun tán tó bá ṣe súrátù násìrì 11. Ẹlòmíì kan má ti sálámà ni yóò ti he fóònù ìtún tẹnu kí Facebook ó bí fún ọ.
الله.
Kí ni Twitter tó wò yẹ kí ni ó bí fún ọ?
أو كسلي.
Kí ni Twitter tó ń tẹ̀ yẹ kí ni ó bí fún ọ? Kí ni YouTube fẹ́ dà fún ọ nú ayé?
Ọ̀n sálámà tàbí sálámà ọgbá fóònù ọmọ Facebook, WhatsApp, ọmọ tẹ́jọ́ sọ̀rọ̀ pátì kẹ́ tó kírun ó tún gbà mọ́ padà.
Ìwọ dán wò láàrin oṣù kan.
Wọ́n dàn o láàrin oṣù kan.
Tó bá kírun àṣùbà
Bákan àṣùbà tán.
ṣe súrátù násìrì ṣe 11.
Ṣèṣọ́tò Násìrì Zájà ṣe 11.
Tó bá kí àyílà tó mú wá bẹ́ẹ̀.
Bákàyílà tó mọ wá bẹ́ẹ̀ 11.
Tó bá di àlásàrì tó mú wá bẹ́ẹ̀.
Alásàrì tó mọ wá bẹ́ẹ̀.
Tó bá di mọ́gúrúbì mú wá bẹ́ẹ̀.
Ọba di Magrubi mọ wá bẹ́ẹ̀.
Tó bá di ìṣáì tó mú wá bẹ́ẹ̀.
Ọba di Ìṣáì mọ wá bẹ́ẹ̀.
Wá ṣe bẹ́ẹ̀ lóṣù kan.
Wá síbẹ̀ fóṣù kan, ó ìpàsí rẹ̀ ò ní tù.
ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين.
Ọlọ́lá Ṣètánì òun ló sọ wọ́n dẹni tí wọ́n fi ń sọ̀rọ̀ ojú síbi nǹkan tó yẹ kí wọ́n ṣe tí wọ́n fi lọ́lá, tí wọ́n fi lọ́lá, tí wọ́n fi lónìí, tí wọ́n fi lọ́lá. Ṣètánì ló kọ́ńtúrò wọn síbẹ̀.
أو جبني.
Ó jó lẹ́lòmíì.
Ó jó lẹ́lòmíì.
Wọ́n mọ kírun, ẹlòmíì ó sì mọ sojo. Ṣètánì sì ló ti débẹ̀.
الله.
Tẹ́ bá wojú bónú bẹ̀ ń ẹ rí i pé ntí àfa yẹn gbà lérò ni pé ẹlòmíì jẹ gbèsè àyílà, wọ́n wá ń kí àlàsárì lọ́wọ́. Kásálù dàpọ̀ mọ́júbónú fún ni. Yóò wò kí à ẹ jẹ́ sọ gbogbo ẹ̀ di mọ́gúrúbì, ń wá jan gbogbo ẹ̀ pọ̀, nǹkan kí iṣẹ́ ìbámu.
الله.
Àlìkásálù ó ti kórè ibúba, tó bá di táìmù mọ́gúrúbì yẹn júbúnú ọ̀ wà bá. Tí ọmọ wa wòrùn bí ìgbà tọ́já sí pé 20 hours lòun ò fi kì.
لا إله إلا الله. من شر يرجع إلى ما للمريء من الله من نعمته. من شر يرجع إلى ما للمرء من الله من نعمته.
Ó ní ẹ̀rí yá Ṣètánì, ó ní ọmọ dàìfàtì ọmọ èèyàn síbi tí ó sì. Ọmọ èèyàn ọmọ wa wò pé àbí kìíní yìí ń bẹ ni, àbí kìíní yìí ò sí ni, àbí báyìí lélẹ́yìí ti rí ni. Òun ló fà tọ́já sí pé gbogbo èèyàn láyé tí ó bá ti ní Ọlọ́run lọ́kàn, tí ò sí Ọlọ́run nínú ẹrù rẹ̀, gbogbo tásìtá ní ọmọ dì fún ní tí ò ní jó succeed láyé ni.
الله.
Làlùkùránì fi wá sọ pé wà ń máa yá sàgádà kàṣẹ́ ìtọ́ ọ̀nà náà sí gun fásitẹ́yìn sí billahi.
إنه سميع عليم. إنه سميع عليم.
وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله من الشيطان الرجيم.
Tí a bá ti máa ń tásìtánì wá ṣe fún wa,
Tá a bá ti mọ sí Sátánì wá ṣe fún wa.
tá a máa ń tásìtánì ń pẹ́ǹtì fún wa,
Tá a mọ sí Sátánì ń gbé wá fún wa.
tá a máa iṣẹ́ wo làṣetánì ń ṣe lára wa,
Tá a mọ sí Sátánì ṣe tí ń ṣe lára wa.
gbogbo ń tá a bá fọwọ́ sí ọlọ́mọdé àfẹsẹ̀ dànù ni.
Gbogbo tá a bá ṣe yẹn mọ́jà fẹsẹ̀ wa dànù.
آمين.
Ẹ̀yin náà wo tí ń ṣẹlẹ̀ nínú ayé lónìí.
Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ nínú ayé lónìí.
Kí ló dé táwọn àfẹ́sìn ń búra wọn?
Pé táwọn àfẹ́sìn tá à ń búra wa sí là ń jí sí Ọlọ́run.
Kí ló dé tí gbéraga wọ̀ wá lẹ́wù?
Pé wọ́n fẹ́ ìgbéraga ọ̀ wá lẹ́rù.
Kí ló dé títọ́ Ọlọ́run sọnù lára wa?
Pé tọ́ pé tọ́lọ́run ọ̀sọ̀nù lára wa.
Kí ló dé táwọn àfa ń búra wọn?
Pé táwọn àfáà tán gbé sí Ọlọ́run lọ́wọ́ pé tá ń búra wa.
Àdúrà àwọn ẹlẹ́sìn kejì ti gbà lórí wa.
Àdúrà àwọn ẹlẹ́sìn kejì ti gbà náà.
Allah.
Àmọ́ aṣáájú ẹ̀sìn mọ́.
Àmọ́ aṣáájú ẹ̀sìn mọ́nú Islam.
Ọmọlẹ́yìn ò ní tẹríba fáṣáájú.
Ọmọlẹ́yìn ò ní tẹríba fáṣáájú mà.
Ọmọ sí ọmọ ọ̀gá mọ́.
Ọmọ sí ọmọ ọ̀gá mà.
Tí kálukú bá ti rówó ra dátà, á wà tán fóònù síwájú.
Kálukú bá ti rówó ra dátà, á wà tán fóònù síwájú tó yẹ káwà tó yẹ káwà máa wá wí.
Allah. La ilaha illallah.
Tá làwọn bàbá tiẹ̀ tó ń fèsì fáwọn táwọn bàbá wọn wúwo?
Tá làwọn bàbá rẹ tó ń fèsì fáwọn tí bàbá tó ń bú wọn wá fọ́rọ́ lè sí ọ̀rọ̀.
Gbogbo ẹni yòówù tó bá já sí pé gbogbo kí ọmọ dá sí pé àdàbíyà ń jà, mọ̀rìkàsí ń jà, sùmùrà ń jà, tó wá sí pé bẹ́ẹ̀ ni wọ́n bá lọ dúró sí, gbogbo tó bá ṣe láyé òní jèrè bọ́ ń bẹ̀.
Gbogbo ibi tó yẹ pé tó àdàbíyà ń jà, mọ̀rìkàsíyà ń jà, sùmùrà ń jà, náà ni wọ́n máa ń gọ sí ibẹ̀ ló ti máa ń jẹun tiẹ̀ kí n tiẹ̀ ń bẹ̀.
Tá làwọn bàbá rẹ nù àwọn tá a wí yìí?
Tá làwọn bàbá rẹ náà àwọn tá à ń dákọ̀ yìí, tá ni bàbá rẹ nù wọn? Ibẹ̀ ni wọ́n wá gọ sí, wọ́n ti fẹ́ máa jẹun, wọ́n fẹ́ máa dá wàhálà lẹ̀, ta ni bàbá rẹ, ta ni bàbá rẹ tó nu gbogbo wọn?
Gbogbo àwọn bàbá tá a wí yìí náà ti ṣiṣẹ́.
Bàbá tá a wí yìí wọ́n ti ṣiṣẹ́ tó pọ̀.
Ọlọ́run ti tẹ́wọ́ gbaṣẹ́ wọn.
Ọlọ́run ti tẹ́wọ́ gbaṣẹ́ wọn.
Kò sẹ́ni tọ́lọ́run ọ̀gbà lẹ́rú nù wọn.
Kò sẹ́ni tólúwa mi ọ̀gbà lẹ́rú nù wọn.
Lọ́dọ̀ tiwa.
Lọ́dọ̀ tiwa.
Nínú ilé tiwa.
Nínú ilé tiwa.
Níbi tá ti bí wa.
Níbi tá ti bí wa nílé akata.
Bàbá Sheikh Adam.
Bàbá Mọ̀lánà Sheikh Adam.
Àfáà wa ni wọ́n.
Àfáà wa ni wọ́n.
Bàbá Sheikh Kamaluddin.
Bàbá Sheikh Kamaluddin Al-Adabi.
Àfáà wa ni wọ́n.
Àfáà wa ni wọ́n.
Bàbá àgbàlagbà yìí.
Bàbá àgbàlagbà yìí.
Àfáà wa ni wọ́n.
Àfáà wa ni wọ́n.
Bàbá Sheikh Tajul Adabi.
Bàbá Sheikh Tajul Adabi.
Àfáà wa ni wọ́n.
Àfáà wa ni wọ́n. Àyálọ́tọ̀tọ̀ lé tiwa lé akata àti lé tiẹ̀ náà tó bá mọ̀ bẹ́ẹ̀.
Kí ló ṣe wọ́n táwọn tó bí ọ nítumọ̀ nínú ayé?
Wọ́n tẹ́ pàwọn tó bí ọwọn nítumọ̀ nínú ayé wọn jẹ́ nǹkan kan yóò mọ̀ wọ́n.
Tó ń dá síjà àwọn tán wúwo.
Tó ń dá síjà àwọn tó wúwo àti pé wọ́n ṣẹ̀ wá jà.
Tó ń dá sọ́rọ̀ àwọn tó wúwo.
Tó ń dá sọ́rọ̀ àwọn tó wúwo.
Kí ló jó rí bẹ́ẹ̀ ni pé ìwọ náà rò pé o lè tibẹ̀ ń de èèyàn.
Ó lè kó lè tibẹ̀ de èèyàn, ó sì mọ̀ kọ́ fẹ́ tibẹ̀ jábọ́ yẹ́nyẹ́ nù ni.
Làfààfin ní kamujahilin mutawadin satara tawa duhuja lahu.
Jazakumullahu.
Wa mumayyisin fi ilmihi adama takaburu fadilahu.
Kamujahili mutawaddi'in adama takab.
Kamujahili mutawaddi satara tawadu jalahu wa mumayyisin fi ilmihi adama takaburu fadilahu.
Adama takaburu fadilahu.
Ṣé wọ́n ti pariwo ọlá rínú lé yín ni?
Kamujahili mutawaddi.
Kamujahili mutawaddi satara tawadu jalahu.
Wa mumayyisin fi ilmihi adama takaburu
fadilahu.
Ta ló lọ́lá rí nínú ọ̀ràn tí yín?
Kamujahili mutawaddi.
Ta ló tóbi rí nínú ọ̀ràn yín?
Kamujahili mutawaddi.
Ta ló pariwo gíga rí nínú ọ̀ràn yín?
Kamujahili mutawaddi.
Ta ló ṣoríire nínú ọ̀ràn yín?
Kamujahili mutawaddi.
Aláǹkéwú kéwú dẹ̀ tó ń kó gbéraga bá wa.
Kamujahili mutawaddi sataratawa dujalahu sataratawa dujalahu
wa mumayyisin fi ilmihi hadama
Àdámà kíníjà àdámà àdámà taka.
Àdámà takabura fadilahu àdámà takabura fadilahu.
كمجاهل متودي ستودو جعله ومميز في علمه هدم تكبر فضله ودعي تكبر ما يتا ولا تصاحب له إن تكبر للفتى عيب يقابل في له عيب يقابل في له.
Tó bá dínú kéwú, kí ló lè dá sí?
كمجاهل متودي.
Tẹnu rẹ wá gbà láti mọ bú àwọn àgbàlagbà afá, àwọn tí wọ́n tó ṣe pé wúwo náà fi ń pariwo láti pìlẹ̀ ọjọ́ ayé wọn.
كمجاهل كمجاهل متودي.
Kéèyàn máa búrú bàbá ní bá sì gbá.
كمجاهل متودي.
Ẹ sọ fún tọ̀hún pé kò mọ tí ń ṣe.
كمجاهل متودي.
Kéèyàn máa búrú Ṣékà Adam Babalágége, ẹ sọ fún tọ̀hún pé ó ti ya wèrè nínú rẹ̀.
كمجاهل متودي.
Kí ló ké nínú kéwú, kí ló mọ̀? Kí ló lè dá sí tó bá di kéwú gangan, kí lágbára rẹ̀ ká ń bẹ̀?
كمجاهل متودي.
Lọ́kàn náà àwọn àfáàfin ní wàkúlẹ̀ máa yẹ dẹ̀hí fil ilmi ma'rifatan.
وكل من يدعي في العلم معرفة عرفت شيئا وغابت عنك أشياء.
عرفت شيئا وغابت عنك أشياء.
Ẹ dákun,
Ẹ dákun.
gbogbo ẹ̀yin àgbààgbà afá tẹ́ wà nínú ayé, ẹ̀yin tẹ́ jẹ́ gíga, ẹ jẹ́ afẹ́lẹ́yàmẹ̀yà lẹ̀,
Gbogbo ẹ̀yin àgbààgbà afá tẹ́ wà nínú ayé tẹ́jẹ́ gíga, ẹjá fẹ́lẹ́yà mẹ́yàlẹ̀.
ẹ ráwọn skáùtù síta. Gbogbo ọmọ kéwú tó bá ti bú àfa kan, mọ́ sọ pé kì í sàfà rẹ ló bú, ẹ máa gbé wọn.
Gbogbo ọmọ kéwù tó bá ti gbọ́ àfáà kan, ẹ̀rá wọn tó máa gbé wọn síta kó máa gbé wọn.
Ẹ dìpọ̀, ẹ ṣọ̀kan, ẹ ṣèkan, ẹ fi mara ṣe kan, ẹ jọ̀rọ̀ yẹn jẹ́ kan.
Ẹ dìpọ̀, ẹ sowọ́pọ̀, ẹ ṣọ̀kan, ẹ ṣèkan, ẹ fi mọ̀ràn ṣèkan, ẹjọ́ rọ̀ yín ọjọ́ kan.
Tó ṣe pé lóòótọ́ Ìsìlámù lẹ́yìn náà ń pèpè fún kí ẹsẹ̀ fẹ́rẹ̀ ara yín nìkan.
Ọba yẹ pé lóòótọ́ Ìsìláàmù yìí là ń pèpè fún kèsìrí ara wa, ẹja ṣọ̀kan lérí ẹ̀ pé lágbà.
Èyí tí ń ṣẹlẹ̀ yìí ó ti dágbéraga sára àwọn ọmọ tí wọn ò níran, tí wọn ò níbi, tí wọn ò ní nǹkan kan. Làfáàfin ní kámújáhìlì ń mọ́tàwádé.
كم جاهل متوادع سترى تواد جاله.
مميز في علمه.
Ọfẹ́ bú àwọn aṣáájú, ọfẹ́ bú àwọn àfà,
Ọ̀fẹ́ bú àwọn àfọ àwọn aṣáájú,
àwọn tí wọn ò bírú wọn rínú rẹ,
àwọn tó yẹ pé irú wọn ò bínú ran yín,
جزاكم الله.
àwọn lọ fẹ́ bú torí ìgbéraga tí ń bẹ lára tiẹ̀ tẹ́lẹ̀.
àwọn lọ fẹ́ bú torí ìgbéraga tí ń bẹ lára rẹ tẹ́lẹ̀.
Àṣírí àìmọ̀kan rẹ wá tú.
Àṣírí àìmọ̀kan rẹ wá tú síta gbangba.
Làfáàfin wa ní kámújáhìlì mọ́tàwádé yìí, ẹ̀ lọ́ wo ẹni tẹ́ bá rí táyé bá ń pọ́n lé, ọpọ́n ara rẹ̀ lé ní o.
Ẹni táyé bá ń pọ́nlé ọkùnrin rẹ̀ lé ní o, táyé ń pọ́nlé tí wọ́n ra bàbà ọkùnrin rẹ̀ lé ní.
Májè tán tán bá pè ọ́ lóní mímọ̀, wọ́n tàn ọ́ ni.
Wọ́n jẹ́ àwọn ọ̀tọ̀ tó bá pẹ̀lú mímọ́, wọ́n ń tàn ní o.
كمجاهل متوده.
Ọ̀dà tó bá kéwú, tó lè ké Kùránì, tó lè tú, tó lè fá, tó lè wọ̀, tó lè tó, tó lè pé kódùn, ẹ sọ pé kó wá rán télọ̀, kó wá rán sọ tọwọ́ sọ́rùn.
Ọ̀dà tó bá kéwù tó lè ké Quran, tó lè tú, ó lè fa, ó lè wọ́, ó lè tó, ó lè pé kó dùn. Ẹni kó wá rán aṣọ tọwọ́ sọ́run ni.
كمجاهل متودي.
Ignorant náà ní ọ́ níbìkan, aláìmọ̀kan náà ní ọ́ níbìkan.
Àìmọ̀kan náà ni ó ń bì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, aláìmọ̀kan ní ọ̀, ó tó ń fa àìmọ̀kan kún àìmọ̀kan rẹ̀.
وما أوتيت.
Àfá kan lọ́sọ̀njọ́ kan pé kò sí tó wọn ọmọ kí kálukú ọmọ bí òun ní béèrè,
Aláfàkásánjọ́ kan kò tó wọn ọmọ, ọkálùkù gbé béèrè rẹ máa bí mí ní mo tẹ́ bá béèrè lọ́wọ́ mi, kò sí tí ì mọ̀ tí ní lè dá sí.
kálukú wa ń bí ní béèrè,
Kálukú wá béèrè béèrè,
wọ́n wá ń bí ní béèrè.
wọ́n wá ń bí
Ọmọ kékeré kan wá jáde
ọmọ kékeré kan wá jáde
tí gbogbo ayé ti pé.
tí gbogbo ayé ti pé dáadáa pé àfáàní kákálùkù máa béèrè, òun máa gbogbo nǹkan.
Ọmọ kékeré yìí wá bí léèrè pé kinní kan ń bẹ, wọ́n máa jẹ ní tútù. Ó ní kinní kan ń bẹ, ó lẹ́nu tí máa sọ̀rọ̀.
الله.
Wọ́n máa ń gbé rìn. Ó nílé tí máa ń sùn. Ó lọ́mọdé rí tá máa fi ń bò lérí. Ọ̀dẹ̀ lẹ́nu. Àfa yìí bá ní ẹ̀rọ ọmọdé yìí, ọmọdé ní ṣe ẹranko kan ní jẹ́ bẹ́ẹ̀, ọmọ kékeré yìí ní ńlá ẹ̀ mọ́.
Ó lè gbá àfà lọ́mọ eke ní ìdààmú ìbéèrè tó béèrè yìí kéré, ó lè ẹranko kan ní jẹ́ bẹ́ẹ̀, ọmọ ní àfà ẹ̀ má.
Allah.
Sẹ́mi pé tó jí ó rí bẹ́ẹ̀ ni pé tó bá ti sọ pé kò sí ntọ́ ọmọ ayé ju etí ntọ́ gbọ́rí fún ọ.
Ọba tó sọ pé gbogbo nǹkan lọ́mọ ayé sọ́tọ̀ yẹ pé ọ̀gbọ́n rí ọ̀mọ́ rí kọ́dọ̀ ọba pàdé inú tíra rí.
Ọmọ kékeré yìí ní rárá rẹ̀ gbá o.
Ẹ̀gbá o.
Ẹranko kankan kọ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹranko kankan ní jẹ́ bẹ́ẹ̀ o.
Gbogbo àwọn aráàlú tí wọ́n pé wá ní ha ẹ̀rọ ọmọ yìí.
Gbogbo aráàlú ní yé ẹ̀wọ́ ọmọ kékeré yìí wọ́n fẹ́ lójú tààfà tó ní gbogbo nǹkan lòun mà.
Ọmọ kékeré yìí ni wọn ò mọ̀ ní lóòótọ́.
Ó ní wọn ò mọ̀ ní wọn ò mọ̀ wọn ò gbà.
Àfáà náà tó ní ọ̀dà kìíní báyìí ní jẹ́ bẹ́ẹ̀.
Ó tún dákọ̀ nǹkan míì, ó tún ní ẹ̀gbá náà níṣẹ́.
Wa ma utitum minal ilmi illa
qalila.
Gbogbo ntáyé bá ń sọ pé ọmọ kínkínní lọmọ níbẹ̀.
Gbogbo táyé bá sọ pé ọmọ kínkínní báyìí náà lọmọ ń bẹ.
Ọmọ kékeré yìí bá ní ṣe ń fún yín lé sí abẹ́ ẹ̀fẹ́.
Ṣé kí n fún yín ní ìdáhùn rẹ̀ àbí ẹ tún fẹ́ ronú sí nǹkan míì?
Ó ní alikalam báyìí ní jẹ́ bẹ́ẹ̀.
Allah. Ó ní alikala.
Arabta shay'an wa gabati anka ashiya.
Níjọ́ tí ọba ti ní gbogbo nǹkan lọ́mọ.
Yọ̀tọ̀ bá ti ní gbogbo nǹkan lọ́mọ.
Níjọ́ náà ló ti tán.
Ìjọ́ náà ló ti tán fún ọmọ nǹkan kan mọ́.
Kí ni ṣe ìwọ tí wọn ò bí ọ níbi kankan tó ń dá sọ́rọ̀ àwọn tí wọ́n bí tábí ire?
Ìwọ tí wọn ò bí bì kankan ọwọ́n ń dá sọ́rọ̀ àwọn tí wọ́n bí ire tí wọ́n bí dáadáa ọ̀ ń dá sọ́rọ̀ wọn.
Kàmùálìmí fọ́sídùn dọ́lọ́tì mazaibu.
Wọ́n yẹn fẹ́ lọ́bẹ̀ yóò túmọ̀ nǹkan mi.
Sọlọ.
Àmì àti gbogbo yín náà.
Àmín.
Ọwọ́ bóde ọwọ́ wí tí ó yẹ kó wí. Gbogbo ọmọ èké tí ọba lẹ́yìn láyé, ó yẹ kó rí i pé èèwọ̀ ni kọ́ ọmọ bú bàbá lágége, èèwọ̀ ni kọ́ ọmọ bú bàbá bàbá wa ní mọ̀sígbá, èèwọ̀ ni kọ́ ọmọ bú bàbá lágbàjì.
Gbogbo ọmọ kí ó bá fẹ́ lẹ́yìn lọ́mọ èké tẹ̀sẹ̀ ń bọ̀ wá, èèwọ̀ ni fún ọ kọ́ bú bàbá àgbà lágége, èèwọ̀ ni fún ọ kó bàbá àgbà mọ̀sígbà, èèwọ̀ ni fún ọ kó bàbá lágbàjì.
Ta làwọn bàbá tiẹ̀ tó lọ àwọn tá a kàkà lẹ̀.
Ta làwọn bàbá rẹ tó làwọn bàbá tá a dákọ̀ yìí? Ta ni wọ́n tó bàtà wọn nu wọn?
Kódà àrọ́mọdọ́mọ wọn ìran díran rí ò lè tó bẹ́ẹ̀.
Kódà àrọ́mọdọ́mọ rẹ wọn ò lè kò lè tó wọn.
Afáwa ní kámújáhìlì mùtàwádìí mélòó mélòó ẹni tó ṣe pé kò mọ nǹkan kan àmọ́ ní tẹríba.
jahili Sàtọwọ́tọwọ́ dújà lahu.
Ìtẹríba tó ní tí èyí sáré bẹ́ sọ́lọ̀ tọ́lọ̀ bá dé o. Sàtàlà tàwa dùhù jàhálàwù ìtẹríba ń wá pàṣírí àìmọ̀kan rẹ̀.
Wà mumayyisin fi ilmihi.
Mélòó mélòó ẹni tó wá ní mímọ̀.
Wà mumayyisin fi ilmihi.
Táyẹ̀wò tó ń pera òun wò ká àwa nímọ̀.
Adama takabu fọdilahu. Adama takabu fọdilahu.
Ìgbéraga tó ní.
Ìgbéraga tó ní.
Tó jogún nùràn rẹ̀.
Tó jogún nùràn yìí.
Òun náà ló wó gbogbo ọlá tó yẹ kí ìràn yín ó ní.
Òun ló gbogbo ọlá tó yẹ kí ìràn yín ọmọ ní ìtọ́ yẹ kẹ́ máa ní ó wá wó ìgbéraga wó mọ́ ọlá.
Fadayi takabura ma ayita wala tusahibuha lahu wala tusahibuha lahu.
Fadayi takabura ma hayita wala tusahibu ahlahu. Jẹ́ sọ fún ọ tó bá fẹ́ lónìí kọ́ lọ́la tó fẹ́ lójú kọ lẹ́yìn.
Bá fẹ́ lójú kọ lẹ́yìn kọ lọ́la.
Lọ́ fi gbéraga lẹ̀.
Lọ́ fi gbéraga lẹ̀.
Wàlá tó sọ ibo àlàhù. Gbogbo ẹni tó bá ti rí tó ní gbéraga láyé má bàa ṣọ̀rẹ́.
Gbogbo ẹni tó bá ti kó ní gbéraga láyé dákun wọ́n tó mẹ́tẹ́ sírì má bàa ṣọ̀rẹ́ àti wọ́n tó ń gbọ́ wá ń bò mí náà.
Inna takabura lil fata aibun yuqa bihu fi lahu aibun yuqa bihu fi lahu.
Àfa lóòrin tí ń jẹ́ ìgbéraga fọ́mọ èèyàn, àìbùn àìbùn poison ni,
للفتى عيب
àdánwò ni,
عيب
àkóbá ni.
عيب
Ó ní iná takabura lilifata àìbùn. Ó ní òrí ẹni tí bá máa ń ṣègbéraga láyé.
عيب للفتى.
Àìbùn. Ó ní àdánwò ńlá ni, àgbákò ńlá ni, láì fi burúkú ni kí wọ́n máa ṣàfitì gbéraga sọ́mọ èèyàn.
يقبح في له عيب يقبح في له.
Iná takabura
إن التكبر
àìbùn yòókọ́ bí òfin ìlàhù. Ó ní ẹ̀rí gbéraga yẹn.
للفتى عيب.
Kí ló dé tó ṣe pé ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ kéwú náà ń ṣàfitì gbéraga sí?
Wọn lọ́dọ̀ yín tẹ́ kéwù ni wọ́n ń ṣàfihàn ìgbéraga sí. Kí ló dé?
إن التكبر للفتى عيب يقبح في له عيب يقبح في له.
عيب يقبح له.
Wọ́n dẹ̀ sọ fún ọ̀pọ̀ màlùkùránì, wọ́n sọ fún ọ̀pọ̀ ọmọ kéwú, wọ́n sọ fún ọ̀pọ̀ ọmọ àdíìsì, wọ́n sọ fún ọ̀pọ̀ ọmọ ṣẹ̀ríà, wọ́n sọ fún ọ̀pọ̀ ọmọ lógà, wọ́n sọ fún ọ̀pọ̀ ọmọ tárì, wọ́n sọ fún ọ̀pọ̀ ọmọ àlúùdù, wọ́n sọ fún ọ̀pọ̀ ọmọ bàlágà, wọ́n sọ fún ọ̀pọ̀ ọmọ mọ́ntìkì. Ọwá nígbèraga ọmọ pé àìbùn iná takabura àìbùn yóò kọ́.
للفتى يقبح في له عيب يقبح في له.
عيب يقبح له.
Ọmọ pé
إن التكبر
etí ń jẹ́ ìgbéraga nínú sẹ̀mí ọmọ èèyàn.
للفتى عيب.
Àìbùn poison ni, àìbùn ìmọ̀ pẹ́rìsì ẹ̀dá ènìyàn.
عيب.
Ọmọ pé àbílàábì kí ló kó bá? Kí ló sọ àbílàábì dẹni ẹ̀yìn? Ẹ mọbi tó wà tẹ́lẹ̀, ibo lọ́lọ́run gbé sí? Irú ẹbí wo ló ti jáde? Ta ni ìran ẹ̀? Ìran ànábì ni.
الله عليه وسلم.
Ìgbéraga ló kó bá títí tó lọ fi ní tábàtì àdá àbí láàbì wàtà bàbá àgìnà anihuma luhu wa ma kasab sayasila nara sátàlá abẹ́hùn wa maratuhu ama látàlá àtàb fi jídìhà hablum min masad.
تبت يدا أبي لهب وتب.
Ọlọ́run ní ìwà àbílàábì tábàt ẹgbẹ́ kọ́ máa bá ẹ.
يدا أبي لهب وتب.
Ọwọ́ ẹ̀ méjèèjì ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kó dè.
ما
Tábàtì àdá àbí láàbì wàtàb. Ọlọ́ni àbí làábì yẹn kò gbọ́dọ̀ lọ́wọ́ rẹ̀ fi ṣeré mọ́.
وتب.
Ègbé kọ́ bá wàtàb
ما وتب.
kò gbọ́dọ̀ fi gbé nǹkan rẹ̀ ṣe mọ́.
وتب.
Kò gbọ́dọ̀ fi rí nǹkan rẹ̀ kàn mọ́.
وتب.
Kọ́dà ọmọ tó bá fi kò tún sórí rẹ̀ mọ́.
وتب.
Kí ló jẹ́ tu bẹ́ẹ̀ ni pé mọ́ agínà aníhùnmọ́ luhu wa mọ́ kásáp. Àwọn afọwà tu pé mọ́ agínà àbílàbí ò gbọ́dọ̀ lówó mọ́, kò gbọ́dọ̀ rọrọ̀ mọ́. Mọ́ agínà aníhùnmọ́ luhu gbogbo property rẹ̀ tó ti kó jọ kò gbọ́dọ̀ rájẹ́ gbé ka mọ́.
ما جنى
Kọ́dà tó bá fẹ́ tà kò gbọ́dọ̀ wúlò.
وما كسب.
Wà mọ́ kásáp níbẹ̀ yóò rí ké mo ní wàtáb yàda abi lahabi. Wà mọ́ kàsábà àwọn àfa onímọ̀ tu wọ́n ní àwọn ọmọ ẹ̀ lọ́lọ́run wí mẹ́ torí pé àwọn ọmọ ẹ̀ iṣẹ́ ló ṣe kó tó bímọ. Ọlọ́wọ́ ní àbí làábì yẹn àtòun àti gbogbo tó bá bí lọ́mọ mọ́ àgìnà ánihùnmọ́ lùhù wa mọ́ kásáp sáyàsílà náírà ń sa tàlà àbí.
ذات لهب.
Ọlọ́lẹ́ni tí mo ti parí iṣẹ́. Wọ́n múra àtùhú òun nìkan kan ní ọwọ́ bẹ̀ mo ti kó la ilaha illallah.
وسلم.
Jásí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kí ló kó bá bí láàbì ni pé yóò ṣe jẹ́ Muhammad yìí.
Ṣe jẹ́ Muhammad, ó ṣe jẹ́ bí wọ́n náà ṣe ń bú àwọn àgbàlagbà tó ń bú un náà.
عليه وسلم.
Níbi tán ti bí wa ọmọ ọdún mélòó ni bàbá ẹ̀ tó fi kú? Yóò ṣe jẹ́ òun ọmọ tí bàbá ẹ̀ ó dàgbà.
Ọmọ tí ọ̀gbọ́njúmọ̀ bàbá yóò ṣe lè jẹ́ òun ní ọmọ darí wa.
Yóò ṣe jẹ́ òun ọmọ tí ọ̀gbọ́njúmọ̀ yẹ ẹ̀.
Ọmọ tí ọ̀gbọ́njúmọ̀ ìyá ẹ̀ ó ṣe jẹ́ òun.
Kò ní bàbá kò níyà.
Kò ní bàbá kò níyà.
Ta ni ó kí ọgẹ gbogbo tó ń ṣe fún yìí tó fi ń pè lóhùn?
Ta ni ó kí ọgbọ́n tó ń ṣe fún sọ pé òun ta ni ó kí ọ?
Ọlọ́run wá ní máa agina ni maluhu wa máa kàṣà. Ọlọ́run ní gbogbo property àbí làábì kò ní í dole mọ́, wa máa kàṣàbà àti gbogbo ọmọ tó bá bí.
Sayasla nara dhata lahabin.
Ọlọ́run ní tá bá ṣe gbogbo tá a ṣe fún yìí fún un tán, tí gbogbo ohun tó fọjú ayé ẹ̀ tó fọwọ́ rẹ̀ kójó ti fẹ̀yìn ẹsẹ̀ dánù, sáyà sì lànà ara yóò padà wá wọná.
Dhata lahab.
Irú náà wò ní ọwọ́ iná tí ó máa jò fẹ́lifẹ́li.
Wa mar'atuhu.
Ọlọ́run lóhun nìkan kọ́, gbogbo tó kó jọ kọ́, àwọn ọmọ tó bí nìkan kọ́ àtìyàwó ẹ̀.
Hammalatal hatab.
Tọ́lọ́run ní ń kún lérí iṣẹ́ rẹ̀ tá bá fẹ́ dáṣẹ̀ rí àfa nàbì.
Sallallahu alaihi wasallam.
Fi jidiha hablum min masad.
Ọlọ́run nínú náà tí àbílà bí ọwọ́ okùn kan là á fi dé okùn tó yẹ pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ayé ni a máa wá dà sínú náà náà.
La ilaha illallah.
Ibilisu alamu alil fisiki kọtibatan.
Kò sẹ́ni tí ó mọ̀ pé sètáni tá à ń wí yìí, ayé ọwọ́ abayé jẹ́ ni, ọwọ́ adìpọ̀ kì í sáyé ni.
Wanasu talianuhu fil badiwi wal adari. Wanasu talianuhu fil badiwi wal adari.
Àṣetáni yìí kí sọ̀dọ̀ wá bíbà yìí nìkan láti làánà rẹ̀, kọ́dà àwọn tó ń bẹ nínú gbó wọn làánà àṣetáni jojoojúmọ́ pé a'udhu billahi minash shaitani rajim bismillah.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run fi wá sọ bẹ́ẹ̀ nínú ayé alukurani tá à ń túbọ̀ pé àṣetáni yẹn ẹni tẹ́ gbúdọ̀ sọ́ra fún ni àṣetáni ẹsẹ̀ èèyàn. Ọlọ́run nínú ìran tó ti jáde, àwọn tó bí lọ́jọ́, ìran tó ti wá lọ́jọ́, asiru jábàrú tì lọ́ wáyé, àsìkò tá à ń dá àwọn àlìjánu lọ́ wáyé, àbígbẹ̀yìn wọn ni mo ti sọ ń jò ní, àbígbẹ̀yìn wọn ni inú náà la ti dá wọn. Ọlọ́run ní tó bá rí bẹ́ẹ̀ àṣetáni yẹn kò síbi tí kì í ti ọpẹ́rẹ́tì wáyé maya ságánà kàmínà ń ṣe ìtọ́ nínà ṣẹ́gun pásítẹ́yìn síbìlà ìmìnà ń ṣe ìtọ́ nírọ̀jìmì.
وإن ينزغنك من الشيطان نزغ.
Olófin já sí pé tẹ́bára àfa kan lónìí tó ní gbéraga, tẹ́rà àfa kan lónìí tí ó máa ṣáájú, tẹ́rà àfa kan lónìí tí ó máa lẹ́tẹ̀, tẹ́rà àfa kan lónìí tí ń sọ pé wà ní tọ́lọ́ sì ní ẹ má ṣe kọ́ńkínná lórílẹ̀, torí pé gbogbo ẹni tó bá ṣe kọ́ńkínná, ẹni tó bá ṣe gbéraga nínú ẹ̀yìn èèyàn, Ọlọ́run ní tèmi Ọlọ́run pìrìpì àkàlẹ̀ fún, kò sẹ́ni tí ó gbà á lẹ̀ ń bẹ̀. Ọlọ́run torí pé àṣetáni yẹn ìgbéraga ló ṣe. Ọlọ́run ní gbogbo ẹ̀yin èèyàn.
ولا تظاهر خدك للناس.
Wàlá tẹmúṣe fílẹ̀ àrídì mára hàn.
إن الله لا يحب كل مختال فخور. واقصد في مشيك واغضض من صوتك. إن أنكر الأصوات لصوت الحمير.
Ọlọ́run ẹ wá àṣetáni, kí ló ṣe é? Kí ní ṣèwọ́ bẹ èèyàn tó ń sọ pé ó kéwú tí ìgbéraga ba ayé rẹ jẹ́?
Kí ló sì wọ́n mìíràn tó ló kéwù ìgbéraga sì báyé rẹ jẹ́?
Ó ń pera rẹ láàfáà.
Wọ́n pe ààrẹ láàfáà.
Ó tún wá fẹ́ máa kílèmù àfẹ́sìn.
Fáwọn kílèmù àfẹ́sìn.
Kí ló fẹ́ já kọ́ lára rẹ?
Ẹ̀kọ́ ló fẹ́ ká kọ́ lára rẹ àfẹ́sìn ìgbéraga.
Wala
Torí pé àṣetáni yìí ìgbéraga ló fi bẹ̀rẹ̀ tó fi débi tó dé ètò ní halakita ni mi náà wá halakita hómẹ́ntì ni. Kọ́lá àná káíró mínìwò. Ọlọ́run ẹni tó ní fi forí balẹ̀ fún àná káíró mínìwò èmi lóore jù ú lọ.
Khalaqtani min nari.
Ó ní ṣèbínú náà ló ti dé mi.
Wa khalaqtahu min tini.
Ọwọ́ dòun láti bẹ ẹ̀rọ̀fọ̀ tá à ń tẹ̀ mọ́lẹ̀. Tó ní sẹ́nìkan tó bẹ̀ kọ́ tẹ̀ náà mọ́lẹ̀ ni.
Kò sí.
Qala fabit minha.
Ó ní kí ló dé tó ṣe pé ẹni tó ṣe pé níbi tó ti dá nǹkan tá à ń tẹ̀ mọ́lẹ̀ ni bọ́ bá wù á lè fi bàtà tẹ́, bọ́ bá wù á lè yàgbẹ́ síbẹ̀. Ọlọ́run ní kí ló dé tó fi wíbẹ̀ kọ́ làfà àbí tí mi ní ajáde kó nbí tí mo fi ẹ́ sí.
Fama yakunu laka an tatakabbaru fiha.
Kò tó fún wa ṣètánì kan máa ṣègbéraga ṣèbí mi mọ̀ da èmi mọ̀ dọ́hùn náà.
Fakhruji.
Ọlọ́run ní jáde kúrò níbẹ̀.
Innaka mina sagirin.
Ọlọ́run ní pẹ̀lú ìgbéraga tó ṣe ọdẹ ti dẹni kékeré.
Qala anzirni ila yawmi
يبعثون.
Àsìtáni ọ̀wá dákẹ́ ní Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ àǹsírí ní Ọlọ́run dákun lọ́mi lára ìláyọ̀ mi yóò bẹ àsúnà títí díjọ́ gbé dalì kí á mọ̀ mọ́ fẹ́ sí àwọn èèyàn púpọ̀ lọ́nà.
Qala in
Àyà yẹn lọ́wọ́ tó àyà yìí pé wàlá tamshi fil ardi marahan.
Wala tamshi fil ardi marahan.
Gbé látòkè.
Wala tuzahir khaddaka linnasi.
Dákun ìwọ ọmọ ìyá mi látùsọ kiri adákalẹ̀ náà sí má máa ṣe báyìí sáwọn èèyàn.
Wala tamshi fil ardi marahan.
Ẹ dákun ẹ wò jòkó tá a jòkó lẹ́yìn.
Ẹ jòkó tá a jòkó lẹ̀ yìí.
Àwọn odidi èèyàn wọ́n dẹ̀ ń kára ti báyìí.
Àwọn odidi èèyàn nínú èèyàn inú ayọ́ sì ń kárátì.
Àwọn tọ́ba tó dá wọn gán mọ̀ pé odidi ni wọ́n.
Àwọn tọ́ba tó dá wọn mọ̀ pé odidi ni wọ́n. Wọ́n sì ń kárátì látara ìtìjú Ọlọ́run.
Kí ló jẹ́ níbẹ̀ ni pé ẹ máa wo gbogbo àwọn tọ́lọ̀ ń pè lódidi òríjínà tí èsè fẹ́ẹ̀kì wọ́n mọ̀ para mọ́ báyìí ni. Tábà láwọn ni wọ́n mọ̀ ní rárá o, àwọn kọ́ Ọlọ́run ni. Kí wọ́n ló ṣe wọ́tọ̀ jẹ́ nǹkan àṣẹlílù ibnu sẹ̀líl.
Ìwọ ọmọ yẹpẹrẹ.
Ọlọ́ni wàlá
Wala tusa'ir khaddaka linnasi.
sọ kiri àdákàlẹ̀ nọ́ọ̀sì. Ọlọ́ni má kápá sókè báyìí fáwọn èèyàn mọ́, má sọ pé wọ́n ni mọ́.
Má kápá má ṣe gbéraga má.
Wala tamshi fil ardi marahan.
Má máa rìn àníyàn lórí ilẹ̀ pé àwa la nílẹ̀, àwa la ní gbogbo ẹ̀, àwa la ní mọ́tò yìí, àwa la kọ́lé yìí.
Inna Allah la yuhibbu kulla mukhtalin fakhur.
Ọlọ́run dèmi Ọlọ́run yìí nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tí bá máa ń ṣe fáàrí tí máa ń ṣègbéraga.
Èmi Ọlọ́run nífẹ̀ẹ́ sẹ́ni tí wọ́n máa ṣe fáàrí tí máa ṣe ìgbéraga lórílẹ̀ àwa la tó bá àwa la dì báyìí Ọlọ́run ní nífẹ̀ẹ́ sí i.
Wakisid fi mashika.
Bọ́bá fẹ́ rìnrìn rìn tó dáa, má rìnrìn táǹkù táǹkù.
Mọ́lá ní táǹkù táǹkù.
Wagidudi min sautika.
Jẹ́ kó ohùn rẹ̀ máa lọlẹ̀.
Jẹ́ kó rìn ọ́ lọlẹ̀.
Ẹ bá fún lágbájá 30,000, ẹ bá fún lágbájá 200,000, ẹ bá fún lágbájá ní kinní, wọ́n yá ọ ní.
Wọ́n yá ọ ní.
Wagidudi min sautika.
Mọ́jọ máa já sí pé gbogbo tó bá fún yàn kó máa bá gbéraga dání.
Tó bá fún yàn, wọ́n jẹ́ wọn bá gbéraga dé.
Àwọn bàbá méjì kan bẹ́ẹ̀ yà yín.
Àwọn bàbá méjì kan bẹ́ẹ̀ yà yín.
Bàbá Mùkálàmùkẹ̀rú, bàbá Táíwò, tó bá tún bọ̀ ní nǹkan wọ́n tún máa bí ọ pé dákun dákun má bínú. Àwọn náà fẹ́ bọ̀ ní nǹkan wọ́n tún máa wá bí ọ.
Àwọn fẹ́ bùn yẹn kan bàbá Mùkádàmù gẹ̀rẹ́ bàbá ń Táíwò, wọ́n tún máa ti dákun dákun, wọ́n tún máa bẹ̀yẹn gbà.
Wagidudi min sautika.
Kí wọ́n ló ṣèwọ́ tó jẹ́ nǹkan kan tó kàn pariwo ẹnu káàkiri láyé wágídúdí mi ń sàwọ́ tí kà jẹ́ kóhun rẹ̀ máa lọlẹ̀ mọ́jà yóò rí ọ lẹ́ni tó já sí pé tẹ̀mùsí ìfẹ́lẹ́ àròdì mára hàn ẹni tí ó máa ń ṣègbéraga lórílẹ̀.
Inna karali aswati la
صوت الأمير.
Ọlọ́run ní gbogbo ẹni tí wọ́n ti máa fọ́nbù tí máa ń ṣègbéraga, Ọlọ́run ní ìsọ di kẹ́tẹ́kẹ́tẹ́ ni, torí pé iná ankara àsùwátì làṣàwùtò làkàmìr. Ọlọ́run ní ohun tó ń kọ́ jù láyé lóhun kẹ́tẹ́kẹ́tẹ́.
Ohun tí mi Ọlọ́run ọba ti nífẹ̀ẹ́ sí jù, òun náà lóhun kẹ́tẹ́kẹ́tẹ́. Bẹ́ẹ̀ tí bá ti wá máa ń gbóhùn sókè tí máa ń ṣe ìgbéraga.
والكبرياء لربنا.
Bàbá fi wá ní alámásá takaburu.
Alamasa takabu wal gururu wazil aridu temulauha likuburu.
فأنزل
الأرض تملأها
القبور.
Alamasa tali ya sodiki ahanta libahu hamuhanta suhuru kahanaka qad nasita ya rafiki bihanna likauna yamliku ligafuru alam tara kam faqadna min unasi lahu nakhalu wa siwaru wa duru wa kam faraqita min ahli wa khili hatahu bagita tanqadahu yaduru.
أتاهم بغتة
باغتة قدره يدور.
Àfáà ní mo pè wọ́n tó ṣe pé alámásá takaburu.
على ماذا تكبر والغرور وهذه الأرض تملؤها القبور. على ماذا تالي يا صديقي؟ أنت البر أم أنت الفخور؟
أم أنت
أنت الفخور.
سخور.
Àfáà ní
على ماذا تكبر والغرور؟
ìgbà wo lọ fẹ́ ṣe ìgbéraga dà?
والغرور.
Ìwọ tó pera rẹ ló ní kéwú.
على ماذا تكبر؟
Àwọn kan tàn wọ́n lọ mọ ìwọ náà tara rẹ. Ọmọ tí ó correct ẹ, ọmọ tán bí lánàá padà correct ẹ. Alámọ́sá àtàkábùrù ìjẹ́ òní gbéraga tó ń ṣe ìyẹn ibo ni ó gbé ọdẹ wálé kùrùrù àti tànjẹ́ ọmọ pé òun gbà tànjẹ́ ni.
وهذه الأرض تمو لوها القبور.
Àfáàní jẹ́ ń sọ àṣírí kan fún tí ọba yẹ ọ. Ilẹ̀ tó ń rìn lérí rẹ̀ yìí, sàárè lọ́pọ̀ jù níbẹ̀.
على ماذا تعالي يا صديقي؟
Àfáàní ibo lọ fẹ́ ga pàdé?
يا صديقي.
Ìwọ ọ̀rẹ́ mi mo pè ọ́, kí ló dé tó ń ga pá báyìí? Ṣé ẹnu tọ́lọ́kọ́bọ̀ náà ní ń tọ́ jẹ?
Ẹnu tó ń rí wọn náà ní ń tọ́ jẹ.
Ayé tí ń kí ọ náà ní ń tọ́ jẹ, wọ́n kí àwọn kan lánàá bo ni wọ́n wà lónìí.
Ayé kí àwọn kan lánàá káàbọ̀ lónìí ìwọ̀n kí wọn máa.
Èyí tó mọ̀ ni pé ayé tí wọ́n kí yàn tán ní sí ké ọlọ́njà rí yín ké tó bá yẹ̀yìn padà wọ́n ní kò ní dáa fún un.
Ayé tó yẹ kí wọ́n kí ọtán nísìn ọ̀yìn tó wáyé ìpàkọ́ ọmọ yín mú sí ọ ní pé kò ní dáa fún ọ.
على ماذا تعالي يا صديقي؟
Àfáà ní mo pèrè ọ̀rẹ́ mi, ibo lọ fẹ́ gbéraga dé?
أهانت البحر.
Sọ mọ̀ pé o lè gùn láti ilẹ̀ dé sánmọ̀.
أهانت البحر.
Bó ṣe kọ́ ga tó o lè ga tó sánmọ̀.
أهانت البحر.
Àfa àwọn Haúsá kòwé kan wọ́n ní kó mi álì pàdó báyà Haúsá mà.
الله.
Gbogbo ọgbọ́n tọ́pọ̀ lọ sọ pé òun gbọ́n kò lè fòdé sánmọ̀.
Gbogbo ọgbọ́n tọ́pọ̀ lọ́gbọ́n wọn gbà kò lè fòdé sámà.
Alámọ́sà tààlì ibo lọ fẹ́ garadé?
Mo lọ fẹ́ kára dé.
يا صديقي.
Mo pèrè ọ̀rẹ́ mi tó ń lu ayé bó ti wọ̀ ọ́.
أنت البحر أم أنت الصخور؟ أنت البحر أم أنت الصخور؟
أنت البار أم أنت
Ṣé wàá lọ́dọ̀ tí wọ́n ń júwe ni?
أم أنت الصخور؟
Àbí kí lọ jẹ́ gan-an? Kí lọ jẹ́, kí ló ń fira rẹ pé nínú ayé tó fi wá donígbéraga káàkiri ayé tẹ́lẹ̀ yọba ròyìn rẹ̀ wọ́n ló nígbéraga. Àwọn Yorùbá sì wọ́n kéwà àmọ́ wo ní tíra. Wọ́n ní ìgbéraga ìgbéra sánlẹ̀.
Yorùbá kéwù àmọ́ wọn ò ní tíra ìgbéraga ìgbéra sálẹ̀ ni fẹ́ni tí máa ń gbéraga.
الله.
Ànábì ta ní kò gbéraga.
Ànábì Muhammad ta ní kò gbéraga.
الله عليه وسلم.
Ànábì ò gbéraga.
كأنك قد نسيت أيا رفيقي بأن الكون يملكه لغفور.
بأن الكون يملك غفور.
بأن الكون يملكه لغفور.
Àfààní sọ gbàgbé ni kọ́dínà sí ta àyàrọ̀ fi kí mo pè é alábàárìn mi.
بأن الكون
Àfààní sọ ọgbà wípé gbogbo ayé yìí
يملكه الغفور.
ẹni tó ní náà lọ́ba tí forí jìn ni òun ló ní kápá lórí gbogbo ẹ̀.
ألم تر كم فقدنا من أناس.
La ilaha illallah. Alámútàrà kámúfà kọ́dínà mi ní hunasin. Àfààní tí ọba yí ọ, ọmọ yí èèyàn tájọ bí yín pọ̀ tó wò sí mọ́.
ألم تر كم فقدنا من أناس.
Ọmọ èèyàn tẹ́jọ́ kó dádúgbò kan náà owó ọ̀padà sí mọ́.
ألم تر كم فقدنا من أناس.
Ọmọ èèyàn tí wọ́n ti pè láyé tán ti dákọ̀ rẹ̀ káàkiri láyé kámúfà kọ́dínà mi ní hunasin tá àgúrò bí tó wà mọ́. Ẹlòmíì ń bẹ láyé àmọ́ ayé ọ̀gbọ́ mọ́.
Ẹlòmíì ò tí ì kú, ìsìn ń bẹnu ayé yìí, ayé gbọ́ lánàá àmọ́ wọn gbọ́ wọn lónìí, ìsìn ń bẹ láyé.
ألم تر كم فقدنا من أناس لهم نخل وأسوار ودور.
لو نخلوا وسواه ودور.
وأسوار ودور.
Àfààní tó bá wà mọ̀ jẹ́ sọ fún ọ tí ọba yí ọ jẹ́ ńlá yí ọ kámúfà kọ́dínà mi ní hunasin àwọn tá a láàrin mọ́ ìta àgúrò wọn mọ́ tá a ṣàfẹ́kù wọn làwọn náà ha lóhùn. Àwọn náà lóko làbí dùn táyé ń ka lọ́dọ̀ wọn táǹtà wọ́n ń tà sí Nàìjíríà, wọ́n ń tà sí West Africa, wọ́n ń tà sí Amẹ́ríkà, Wọ́n ń tà sí London, wọ́n ń tà sí Switzerland, wọ́n ń tà sí France, wọ́n ń tà sí Belgium, wọ́n ń tà sí Amsterdam, wọ́n ń tà káàkiri ayé.
Allah.
Làhún náà lóhùn, wọ́n ní gìlà bídùn táyé wá ń rà lọ́dọ̀ wọn.
Wàásìwárù.
Wọ́n á sì wá rú, wọ́n sì lóko kòkó.
Wàdúrú.
Farabalẹ̀. Àwọn fàkọ́dínà mínìhù náà sin àwọn tá a gúrò wọn mọ́ nínú ayé làhún láhálù mọ́ ti ní gbogbo nǹkan tá ń jẹ, tá ń mu níbẹ̀, tá ń tà níbẹ̀, tá ń sọ̀sọ́ níbẹ̀, tí káàkiri ayé wa ń bá wọn nájà náà. Wà á sì wá rùn, wọ́n lóko kòkó, kò sílùú tí etí wàá rà lọ́wọ́ wọn. Àmọ́ fàkọ́dínà hùm á padà gúrò wọn mọ́. Ajé Amadu Chechengi nìyẹn, òun ló ní típà jù ní gbogbo Áfíríkà, ló ní tírélà jù gbogbo Áfíríkà. Òun dàmọ́.
Kàmúfà kọ́dínà
Kamufa kọ́dínà mí ni hùnà sí mèdèrèbédà.
Kàmúfà kọ́dínà mí hùnà sí.
Mèdèrèbé.
Mèdèrèbédà.
Tó kọ́ ilé tó ṣe pé irú tébù yìí kan wọ́n lè tà á ní US$40,000, òun dàmọ́.
Kàmúfà kọ́dínà mí ní hùnà sí.
Ọkọ̀ ilé náà tó ṣe pé láàrin wákàtí kan wàá máa rìn nínú ilé náà, ó ní rìn tán. Àwọn òyìnbó mọ wá ń ṣe, wọ́n mọ wá ń ṣe, wọ́n mọ wá ń ṣe, wọ́n mọ wá ń ṣe fàájì ń bẹ̀ ni.
La ilaha illallah.
Gbogbo ayé kò síbi tán ti kọ́rù ilé náà. Èèyàn kan lọ́kọ̀ mèdèrèbé ní Mẹ̀dúgùrí lọ́wọ́. Kámúfà kọ́dínà mí ni hùnà sí làhún náhálùn, àwọn tá a wá wí, ta ló kúrò àwọn ọmọ wọn?
Làhún náà khalọ́n.
Kọ̀sán tó búrò wọn máa, àwọn ọmọ gan ò búrò wọn máa, àwọn dàmá lónìí tó wá ń gbéraga.
Kámúfà kọ́dínà mí ni hùnà sí ntọ́ ọmọ tó lè fi chẹ́ǹjì kan padà.
Ntọ́ ọmọ tó lè fi dá nǹkan padà sí tuntun.
Wọ́n lọ mọ kéwú sọ́sọ pé já èsè fíìlù mọ́ dí mọ́ ni.
Tọ́. La ilaha.
Níta fi gbà pẹ̀lú ìgbéraga tó ń ṣe náà ni pé nǹkan tá a ti mọ̀ pé báyìí lè ṣe wà tẹ́lẹ̀ yí padà kí gbogbo ayé sì challenge rẹ kọ́ wá wí ní gbogbo ayé.
Allah.
Alámútàrà kọ́dífà kọ́dínà mi ní hùnà ṣe ń ṣe kà á dábàdà.
Ṣé kí Ádámàdà.
Kàmúfà kọ́dínà mi ní hùnà sí.
Alájí àgbà.
Alájí àgbàdà.
Àwọ̀dà.
Àwọ̀dà.
Kàmúfà kọ́dínà mi ní hùnà sí.
Ṣéwù Tájùlẹ̀ Àdábìdà.
Ṣéwù Tájùlẹ̀ Àdábìdà.
Àgbàfà.
Àgbàfà.
Tó ṣe pé barakatuhu amat.
Barakatu amati jami al-ardi min kulli al-hasabi.
Bẹ́ẹ̀ni.
Dawman dawman bihi natafakharu bayna al-ajimi wal-arab. Fakhari bihi al-miya masdaro bushira yatha khayru tilab.
Àwọn dàbọ̀ ti tó.
Àwọn dàbọ̀ ti tó.
Àgbàfà tó ṣe pé lárúbáwá kọ̀ọ̀kan wọn rí, wọ́n sì kọ̀ nǹkan tó wọn lárúbáwá gan ò lè kà.
La ilaha illallah.
Bàbá àgbárígìdó mọ̀dà.
Bàbá àgbárígìdó mọ̀dà.
Àwọn ẹlẹ́njẹ́ dà.
Àwọn ẹlẹ́njẹ́ dà.
Kùbúrí kàràtú dà.
Kùbúrí kàràtú dà.
Bí gọ́rẹ́ dà.
Bí gọ́rẹ́ dà.
Amadu Yamada.
Amadu Yamada.
Ọmọ àkókòrò dà.
Ọmọ àkókòrò dà. Àfọ̀ntàdáwà.
Kọ́dà fún olówó dà.
Àfọlówó dà. Àwọn dàmá.
Radiyallahu ta'ala anhu.
Alámùtàrà ká múfà kọ́dí nàmínìhù náà sí bàbá wa gbà nífà àgbàdà tó ti gbogbo àṣírí tó mọ̀.
Bàbá àgbà nífà àgbàdà gbogbo àṣírí tí wọ́n mọ̀ àwọn dàmá. Ó wá ń gbéraga.
Tó bá ṣe pé tó bá ṣe pé ó kọ Ọlọ́run kì í jẹ́ kéèyàn ó kú ni, kò yẹ kí àwọn bàbá fàgbà wọn kú.
Ọba àkókò Ọlọ́run kì í jẹ́ kéèyàn ó kú ni, bàbá fàgbà kò yẹ kí wọ́n kò láyè.
Alámùtàrọ̀ kámúfà kọ́dínà mi ní hùnà sí.
Tó bá ṣe pé ó yẹ kẹ́dà máa ṣe fáàrí ni, irú àwọn tántán mọ́kọ̀ yẹ kí wọ́n kú.
Alámùtàrọ̀ kámúfà kọ́dínà mi ní hùnà sí.
Olùkọ́dọ́ dà.
Olùkọ́dọ́ dà.
Alámùtàrọ̀ kámúfà kọ́dínà mi ní hùnà sí.
Àfa pẹ́pẹ́yẹ dà.
Àfa pẹ́pẹ́yẹ dà.
Àfa arúgbó àgbàdà.
Àfa arúgbó àgbàdà.
Àfa ẹlẹ́hà dà.
Àfa ẹlẹ́hà dà.
Babalakata ànádà.
Babalakata ànádà. Sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá onígbéraga.
Alámùtàrà kọ́dífà kọ́dínà mi ní hùnà sí àwọn èèyàn ti lọ ní wọ́n fi kọ́ nìkan pé àyìnà máa ń já àkọ́bùlà náà.
Mísà wìlìbáàsì wàlùkọ́tọ́rì.
Àwọn tí wọ́n lè di ni mú tí ó sì kán láì ṣe pọ́n fẹ́ kàn.
Wàlùkọ́tọ́rì.
Àwọn tán ya wèrè nú èèyàn.
Sabakuna ila rahili.
Kékeré rẹ lọ pé sábà kú náà ilà àrọ̀ yìí níbi tán lọ yà wàhálà ń pọ̀ wá bẹ́ẹ̀ ńjọ́ kan.
Inna minhu alal athar.
Ẹni pa àwọn náà ní kálukú ń gbẹ́sẹ̀ lé à ń tó one by one ní.
Rahimallahu muslima. Dhakara Allah wasidaja.
Dhakara Allah wasidaja.
Alámútàrà kọ́dífà kọ́dínà mi ní hùnà sí àwọn tán lò lọ nìyí lánàá. Bàbá Ṣẹ́kẹ̀ Ádámù tó wọn nínú tíra Lamahatul Baluri fi Mashahidul Lamahu Ìlọrin náà ti tó gbogbo tọ̀bàkọ́tù àwọn àfa, àwọn tọ̀bàkọ́tù lìwúlá ibo ni wọ́n wà. Ńbẹ́nu tọ̀bàkọ́tù lìwúlá tí ó táyọ̀ gbóhùn àwọn ọmọ wọn mọ́.
La ilaha illallah.
Allah.
Ńbẹ́nu tọ̀bàkọ́tù tálíà ayé ọ̀gbóhùn àwọn ọmọ wọn mọ́. Ńbẹ́nu tọ̀bàkọ́tù tálítà táwọn ọmọ wọn wọ̀ ẹ́sìsì mọ́. Alámútàrà kámúfà kọ́dínámì ní hunasin gbogbo àwọn tá a wá gúrò wọn mọ́ yìí àwọn dàmọ́.
Lahum nakhlun.
Sáwọn tó bí wọn lánàá ṣé wọn ò ṣe gudugudu méje yàyà mẹ́fà ni.
Wasiwa'un.
Làhún náà lóhùn.
Lahum nakhlun.
Wọ́n àròyìn ẹni Ọlọ́run mi pé a àfi tí ọba wí ni ò ní ṣe kí ni ò já gbókò àwọn ọmọ rẹ̀.
La ilaha illallah.
Ìlú Ìlọrin yìí náà láti gbọ́tàn bàbá kan nítòsítòsí ní tó bá kọjá nílé àkọ́kù kọ̀mẹ́ni tọkọ o, ọkàn rí pọ́n kọ́ lọ wọ́n pàtì ni. Yóò àmọ́ ní parí ìyókù.
Parí ìyókù.
Parí ìyókù.
Parí ìyókù.
Parí ìyókù.
Parí ìyókù.
Páànù.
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 Àtìlẹ́ àtòkò páànù.
Àtìlẹ́ àtòkò páànù.
Parí ìyókù.
Parí ìyókù.
Ẹni tó nílé wọn lọ́wọ́ sí bó láṣìírí kó tó tóṣù kan sígbà náà tẹ́ bá kọjá bẹ́ ilé wọn ti parí.
Ẹni tó nílé ní Ọlọ́run sí ìbò lásìkò tó sùn kọjá kọjá náà yóò ti parí.
Alámútàrà kámúfà kọ́dí náà mi ní hùnà sí ń sọ ibo làwọn eléyìí ń wà lónìí.
Alámútàrọ̀.
Sẹ́wùsàlá ti dà àgbàfà.
Alámútàrọ̀.
Yàwùmúlá yàwùmẹ́ni ṣéwùlì kùránì.
Kámúfà kọ́dínà mi ní hùnà sí.
Sẹ́wùsàlá ti dà àfàǹdásàlá ti.
Àwọn dàmà.
Alikiburitu ahmara.
Àwọn dà.
Bẹ́ẹ̀ ni wọ́n wá pọ̀ káàkiri ayé kámúfà kọ́dínà mi ní hùnà sí gbogbo wọn àgbúrò wọn mọ́.
Bàbá ń sọ̀rọ̀ dà.
Bàbá ń sọ̀rọ̀ dà làhún láhàlóhùn.
Wasiwa'un wàdúrù.
Àwọn táwí yìí náà wọ́n ṣe nǹkan kalẹ̀. Èyí tó wàá mọ̀ ni pé Ọlọ́run ní gbogbo nǹkan fáání ó ní yọ tán. Tọ́ba kullu man alayha fani lọ́nu Suratu Rahman wàyẹ̀bùkọ́ wájú rabbika sul jalali wal ikrami wàyẹ̀bùkọ́
wájú rabbika zil jalali
wal ikram.
Kullu ma alayha fanin wa yabqa wajhu rabbika zil
jalali wal ikram.
Pé ọ̀hán mọ̀ bọ̀.
Maraja al-bahrayn yaltaqiyani.
Ọlọ́ni ẹwọ odò méjì.
Yaltaqiyani.
Kálukú ń sà lọ́tọ̀ọ̀tọ̀ wo sì dàrú lura wọn.
Baynahuma barzakhun la yabghiyani.
Òkun lọ lọ́tọ̀ báyìí, ọ̀sá lọ lọ́tọ̀ báyìí.
Fabiayyi ala'i rabbikuma tukadhibani.
Dákun bí mi léèrè. Sọ ọ̀sọ̀ pókun ọ̀jẹ̀ okun mọ́ ni sókè òkun nírọ̀ ní ṣé bàbá rẹ̀ lọ́gbẹ́ síbẹ̀. Àbọ̀sà lọ sọ pé ọ̀sà òjọ́sà mọ́, èwo ló lè pè nírọ̀ nínú àwọn méjèèjì?
Yakhruju minhuma al-lu'lu wal-marjanu.
Àwọn odò yìí náà ni wọ́n wá ń sàn, kò sí tí èè jáde lábẹ́ rẹ̀, kò sí tá a fẹ́ mú tá a mú níbẹ̀, kò sí tá a fẹ́ rí tá a rí níbẹ̀, góòdì ń bẹ ń bẹ, mọ̀lìjánu ń bẹ níbẹ̀, káwá wò káwò bọ́lọ̀ ti ṣe gbogbo nǹkan yìí. Ọlọ́run wá ní gbogbo tí mo dá yìí tí gbogbo nǹkan yìí ń bẹ níbẹ̀.
Fabiayyi ala'i rabbikuma tukadhibani.
Èwo ló fẹ́ pè nírọ́? Èèyàn ló pè nírọ́ ní àbádìjẹ̀nu.
Èèyàn ló pè wọn làbálẹ̀jà náà.
Walahul jawaril munsha'atu fil bahri kal a'lami.
Ẹ wo bọ́lọ̀ ti dá ayé.
Báwọn ṣe dá gbogbo ayé.
Ṣé ilẹ̀ ló pè nírọ́ ni àbí sánmà?
Ilẹ̀ ló pè wọn àbí sámà?
Àbáwọn èèyàn tọ́lọ́ ń dá síbẹ̀.
Àbáyàn tó lùwà dá síbẹ̀.
Àbáwọn màláíkà.
Àbáwọn màláíkà. Àbáwọn àlìjànnú.
Àbáwọn ẹranko.
Àbáwọn ẹranko.
Àbẹ́yẹ tí ń fò lókè.
Àbẹ́yẹ tí ń fò bẹ́ẹ̀.
Àbẹ́ja tí ń bẹ nínú
Àbẹ́yẹ tí ń bẹ nínú odò.
فبأي آلاء ربكما تكذبان؟
Pè kan nírọ́ nu gbogbo tá a kàkà lẹ́yìn.
Pè kan nírọ́ gbogbo tá a kàkà lẹ̀ yìí.
كل من عليها فان.
Ọlọ́run ní gbogbo ohun tí mo dá síbẹ̀ ní ọ̀tán.
ويبقى وجه.
Kullu man alayha fani, Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ láyé ọ̀tàn.
كل من عليها فان.
Ẹranko ọ̀tàn.
كل من عليها فان.
Ẹranko ọ̀tàn.
Ẹja tí ń bẹ nínú odò ọ̀tàn.
كل من عليها فان.
Èèyàn tí ń jẹ wọ́n ọ̀tàn.
كل من عليها فان.
Màláìkà ọ̀tàn.
كل من عليها فان.
Àlìjànú ọ̀tàn.
كل من عليها فان.
Gbogbo ewé tí ń bẹ láyé ọ̀tàn.
كل من عليها فان.
Gbogbo egbò tí ń bẹ nínú ayé ọ̀tàn.
كل من عليها فان.
Ntàmà àti ntàmọ̀ ọ̀tàn.
كل من عليها فان.
Wáyé bùkọ́ wájú.
وجه ربك ذو الجلال والإكرام.
Ọlọ́run yóò kàn wá, yóò wá sẹ́kù èmi Ọlọ́run nìkan.
Yóò wá pè mí Olúwa nìkan.
ذو الجلال والإكرام.
Èmi tí mo tóbi. Ẹ̀wì tọ́lọ̀ ti lo títóbi fúnra rẹ̀. Nígbà tí gbogbo tí mo dá tí ò ná mi ní nǹkan kan tí mo fi dá wọn, tó yẹ pàṣẹ èmi Ọlọ́run ni mo fi dá wọn, kò sẹ́ni tí mo pè kóra tí mo fi dá wọn, tí gbogbo wọn bá tán.
ويبقى وجه ربك.
Wáyé bìkọ́ yóò wá sẹ́kù ta ni?
وجه ربك.
Èmi Ọlọ́run nìkan ló kù tí mo ríra mi.
ذو الجلال والإكرام.
Ọba tó tóbi tí ò sì ń tó tó yẹ pé jàlálù rẹ̀ náà ló fi ṣe gbogbo tó ń ṣe wálé kìrámì ọba alápọ́nlé, ìwọ tó ń kílèmù àpọ́nlé lọ́dọ̀ ọba tó dá ọ.
Wọ́n tó ń kílèmù àpọ́nlé lọ́dọ̀ ọba tó dá ọ.
Alámútàrà kam fakọ́dínà mi níhùn náà ṣe mélòó mélòó ẹni tá a rí mọ́.
Lahum nakhlun.
Àwọn náà ní làbídùn bí bàbá ọ̀tá bàbá rẹ tó fi ń sakọ̀.
Wasiwarun.
Wọ́n dẹ̀ lóko kòkó.
Wàdúrù.
Wọ́n ní góòdù.
Wàkàm farakita min ahli wa khili.
Wọ́n náà béèrè lọ́wọ́ rẹ̀ nínú ẹbí ìyá rẹ̀ nínú ìjọ tó dáyé yìí. Kámúfà alákìtà ọmọ yẹn èèyàn tó rí mọ́tò ti kú.
La ilaha illallah.
Wa khili.
Ọmọ yẹn nú àwọn ọ̀rẹ́ rẹ̀ tó tú fún wọn fún ọ pé RIP lásán lórí lórí fóònù.
Wa khili.
Àtàhùn bàkítà tán kọ́dàrún yẹ̀dùrù.
Àtàwọn bàkítà tán kọ́dàrún yẹ̀dùrù. Àtàwọn bàkítà tán kọ́dàrún yẹ̀dùrù.
Kò sẹ́ni tó mọ́gbà tí ó tàn.
Allah.
Àtàhùn bàkítà tán gbogbo bá ṣe ṣègbéraga tó.
Àtàwọn bàkítà tán.
Bàkítà tán fàyíṣà jaha ajaluhum la yastakhiruna sa'atan wala yastaqdimun. Tásìkò bá tó kò ní lékún ní ìṣẹ́jú kan, bẹ́ẹ̀ ni ò ní dínkù ìṣẹ́jú kankan. Àtàhùn bàkítà tán ikú dé bá wọn lógìgì.
Kọ́dàrún yẹ̀dùrù.
Kádàrá tí kẹ́ máa kò lérí ẹ̀dá tẹ́dọ̀ òní mọ̀. Subhanallah.
Wa bi'amu.